Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Bàbá wa Aláàjì àgbà, àwọn náà ni wọ́n dá èyí tí ń ṣẹlẹ̀ lónìí, àwọn wọ́n dá a lẹ̀. Ah, la ilaha illallah.
إن السعادة أمر ليس يدركها.
Bàbá wa Professor Sheikh Lukman, ẹ̀yin náà ẹ wò ó, ẹ wòra yín, ẹ wo àwọn tẹ́ẹ̀jì tó bẹ̀rẹ̀.
أمر
Kárí ń bẹnu wọn, ó wo àwọn náà.
ليس يدركها.
Ṣùgbọ́n Ọlọ́run wá níbẹ̀ ẹ sọ gángan, ẹ sọ gángan wípé tọ̀ eríire ọ̀hún ó sọ gángan yín báyìí, ẹ sì sọ gángan.
إن السعادة أمر ليس يدركها أهل السعادة إلا بالمقادير.
Ẹ̀yin dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àfáà Abdul Aziz.
محرومة لأناس طالبين لها.
Àkí àwọn bàbá wa.
قد تساق إلى قوم بتيسير.
Abdulgani Abdulsalam Ọládùn. Allahu akbar kabira. Àwọn tọ́rọ̀ ní kan gba wájú nù ni. Tó àáfà àwọn fúnra ara wọn ni wọ́n ṣe yìí tà ní ṣe yìí, àwọn náà wọ́n fún wọn.
Bàbá wọn Ládòsù.
Ẹ àwọn bàbá wa Ládòsù.
Ahlan wa sahlan wa
Ahlan wa sahlan wa marhaban bik.
Ọlọ́run sàlékún àlàáfíà tó báyìí.
Lahadha al-liqa al-mubarak.
Ọlọ́run sàjẹ́ àrí yín pé.
Ọlọ́run o, àfààní rẹ̀ bẹ̀ ọ́, àfògbó rẹ̀ bẹ̀ ọ́.
Wọ́n kí wọn. Gbogbo ẹ̀yin ìyá wọn kí wọn.
إن السعادة أمر ليس يدركها لأناس طالبين لها.
Allahu akbar.
فقد تساق إلى قوم بتيسير.
Bàbá Abdul Aziz.
حياكم الله.
Yìí tí Ọlọ́run ní kó ṣe ọ̀gangan wa lónìí yìí. La ilaha illallah. Ọlọ́run ó ṣe é o.
Ọlọ́run ṣe o.
Ó ṣe é o.
Àmọ́ lóore.
La ilaha illallah.
Àmọ́ lóore o.
Ọlọ́run dákun, irú èyí náà ní kọ́lọ́run jẹ́ ọ̀pọ̀ láwùjọ wa.
Àmín.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
وما اختلف الذين أوتوا الكتاب بينهم ومن يكفر بآيات الله إن الله سريع الحساب.
Àfa àwọn ṣe wákàfí ntí mo fi wí bẹ́ẹ̀ ni wípé oore Ọlọ́run pọ̀, oore Ọlọ́run yìí ó pọ̀ lára Aláàjì àgbà. Wọn à gbọ́dọ̀ má kéèté la ilaha illallah, nítorí wípé àwọn tí wọ́n kọ̀ fún Ànábì wa Muhammadu, wọn à kọ̀ fún kúfúrúhum anil ilmi ni.
وما اختلف الذين
Àwọn náà mọ̀ wípé Ọlọ́run ṣe nǹkan fún iná àwọn kéèta lára ẹ̀.
أوتوا الكتاب.
Wọ́n àdédé kọ̀ àwọn àní àwọn tá a fún ní tíra, wọn àdédé kọ̀.
وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا.
Náà.
إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله إن الله سريع الحساب.
Àbá Abdulaziz jẹ́ máa yàn án díẹ̀ díẹ̀. N tó gbé mi lọ bẹ̀ ni wípé ńgbà tí àwọn kèfèrí, àwọn Yahudi wọn Nasara, wọ́n kọ̀ fún un sí Ọlọ́run, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Insha Allah.
Kíkọ̀ tí wọ́n kọ̀ ni gọ́là àánilẹ̀ ìlímì ni wọ́n mọ̀ wípé orí Ọlọ́run ní ń bẹ lára ẹ̀, wọ́n sì mà.
Wọ́n mọ̀.
Ẹ̀gbọ́n.
Wọ́n mọ̀ lódodo.
Ebi gbogbo wọn ni wọ́n kà nínú tírà wọn.
Lórí.
Wípé ẹni tí ń bọ̀ wá yìí, wípé ẹni tí ń bọ̀ wá lo ayé yóò gbé àsíá ńláńlá kan lọ́wọ́.
Yóò gbé àmì wá.
Àsíá ni ní Islam. Ẹ gbọ́, gbogbo wọn àní lọ́lọ́run ti fi hàn. Àwọn àbáàrù wọn ti sọ fún wọn.
Wọ́n ti gbọ́.
Ẹ àwọn rùbánu wọn ti sọ fún wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òun náà wọ́n wá kéta lára ẹ̀. Bagiyan bainahum. Ẹ̀rí hasadan hasadan bainahum.
وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا.
La ilaha illallah.
ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله إن الله سريع الحساب.
Nǹkan wí ni wípé àkórí wípé òdodo ni wọ́n ní kó máa sọ ọ́ mọ̀nà.
Professor Jawo.
وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا. إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله إن الله سريع الحساب.
Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run sọ ní ọ̀rọ̀ rẹ̀ àfa bá ti ń wí sí ọ lẹ́nu ni ọ máa wí.
Insha Allah.
Mẹ́sẹ̀gì tí ń bẹ láàrin yìí kò pọ̀.
إن شاء الله.
Nítorí àsìkò. Ó ní wípé n tí wọ́n fi wí bẹ́ẹ̀ wípé ẹni tí fàtí bá ti dọ́wọ́ ẹ̀ kó sọ ọ́ mọ̀nà. Ó ní wípé Ọlọ́run ní liyuhiqqal haqqa wa yubtila al-batila. Liyuhiqqal haqqa wa yubtila al-batila walau kariha al-mujrimuna.
ليحق الحق
Wa yubtila al-batila.
ويبطل الباطل
Walau kariha al-mujrimun.
ولو كره المجرمون. ولو كره المجرمون.
Ẹ wá gbọ́ àwọn àlùfáà wọ́n ní alhaqqu haqqu abada. Ẹ̀yìn òdodo lòdodo máa jẹ́ lóòótọ́ láyéláyé, nǹkan kan ò lè yí òdodo padà. Ṣùgbọ́n walakin idharuhu tahqiqun lahu. Ṣùgbọ́n ká tó máa pé òdodo ní, òdodo ní, òdodo ní idharuhu.
سبحان الله والحمد لله أستغفر الله لا إله إلا الله.
Alhamdulillah.
سبحان الله والحمد لله.
Bàbá rẹ̀ jẹ́ àgbà. Àdámọ́lá hayata Sheikh.
لا إله إلا سبحان الله.
Ọlọ́wọ́ fi ọ́. Àlàáfíà mọ́sà máa ṣe fún bàbá jù báyìí lọ.
أستغفر الله لا إله إلا
Ọlọ́mọ́sà ń darí bàbá pẹ́.
الله والحمد أستغفر الله.
Ọlọ́run darí bàbá pẹ́. Jímọ̀ torí Ọlọ́run níjọ́ jáde mọ́ fún bàbá.
إلا
Àlékún àlàáfíà ara tó pé tó tún tẹ̀jẹ̀ oríkèéríkèé ara ọlọ́mọ́sà máa rẹ́sẹ̀ rẹ̀ sí bàbá jù báyìí lọ.
لا إله إلا
Gbogbo àwọn bàbá bàbá wa ni wọ́n lọ pàdé bàbá rẹ̀ àgbà.
والحمد لله أستغفر
Ọlọ́mọ́sà sàlékún ọkọ̀ ara àlàáfíà ara jù báyìí lọ.
لا إله
Ìjámọ́nà Ọlọ́run ọlọ́mọ́sà ṣe fún yín jù báyìí lọ.
والحمد لله.
Ọlọ́run ṣe é.
أستغفر الله.
Ọlọ́mọ́sà jẹ́ àrí bàbá pẹ́.
لا إله إلا
Bàbá kí gbogbo àwọn àjọpọ̀ pé Ọlọ́run gbàdúrà gbogbo wa lápapọ̀.
والحمد أستغفر الله.
Bàbá lọ́lọ́wọ́ kára àlùbáríkà fún gbogbo wa. Bàbá kí gbogbo ẹ̀yin ya wa wọn la kú díbò ní Ọlọ́run níjọ́ jáse mọ́. Wọn lá jèrè àwọn ọmọ wa. Àwọn ọmọ wa wọ́n yẹ̀ wọ́n yẹjú.
لا إله
Ọlọ́run ní fi wọ́n pa wá lẹ́kún. Àní sunkún ọmọ. Àwọn ọmọ wa náà wọ́n yá àlùbáríkà. Ó ṣoríire láyé. Bàbá lọ́lọ́wọ́ kára àlùbáríkà fún gbogbo àwọn ọmọ wa.
إلا سبحان الحمد لله.
Bàbá lọ́lọ́wọ́ gbà lẹ́sìn. Ọlọ́run ní dàlú wa láyà. Ọlọ́run ṣe é.
أستغفر الله.
Alhamdulillah.
لا إله إلا سبحان الله.
Bàbá kí gbogbo àwọn jàmáà. Wọn la kú jíbò ní. Bàbá kí gbogbo àwọn jàmáà bá kú jíbò ní.
أستغفر
Ẹ̀ka fún wa jù báyìí lọ, Insha Allah.
سبحان الله والحمد لله.
Alhamdulillah.
أستغفر الله.
Bàbá ní àjòkó.
لا إله
Bàbá ní àjòkó. Bàbá ní àjòkó. Bàbá ní àjòkó.
وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاء.
Káwa náà láyé.
آمين يا
Insha Allah.
ولو كان نشر العلم ذنبا معاقبا.
ولو كان نشر العلم ذنبا Tọ́.
Abdulaziz. Wọ́n ní wípé gbogbo yìí tá a péjọ tá à ń ṣe lónìí. Bàbá wa Alhaji àgbà pẹ̀lú Pẹ̀lú rìsálà tí wọ́n gbà lọ́wọ́ àwọn àfáà wọn, àfáà àgbà.
أدام الله حياته.
Tani òní wọ́n ní òní sẹ́lẹ̀ kò sì sẹ́lẹ̀. Àwọn ni wọ́n fúnjà, àwọn ni wọ́n roko. Àwa wá ń jẹ, àwa wá jẹ àwọn mọ̀ ń bẹ̀ lónìí. Walau kana nashru al-ilmi dhanban mu'aqqaba.
ولو كان نشر العلم ذنبا معاقبا.
Ńgbà tí gbogbo ẹ lé tílẹ̀ lé la ilaha illallah.
نشر العلم ذنبا معاقبا.
Àwọn ni wọ́n fúnjà.
معاقبا. فوالله إني أشهد الله مذنبا.
La ilaha illallah. Bàbá ní tó bá jẹ́ wípé ká ṣe ká polongo mímà, ká fọ́n mímà káàkiri ayé. Tó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀
ذنبا
tó bá yẹ kó òun lẹ̀ṣẹ̀ mú
معاقبا.
ẹni níyà lélẹ́rí fọwọ́
فوالله إني أشهد الله مذنبا. فوالله إني أشهد الله مذنبا.
Gbogbo àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ jọ́ náà lọ́wọ́ èé ṣe kí ni hikma ti mẹ́ńbẹ̀ tó fi di wípé tẹ́nìkan bá fẹ́ sọ̀rọ̀ òdì sí wọn, àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún bàbá, téèyàn bá fẹ́ sọ̀rọ̀ òdì sí wọn lọ́dọ̀ bàbá, bàbá ò ní rárá, wọ́n ṣe bẹ́ẹ̀ rárá o. Èé ṣe kí ni hikma ti mẹ́ńbẹ̀ ń jẹ́ wípé àṣejì ká àwọn àmì làwọn náà gbà gòkè.
فوالله إني أشهد الله مذنبا.
Gbogbo èyí tá à ń ṣe yìí.
والله إني أشهد الله مذنبا.
Director, Dean, Student Affairs, Kwara State University. Àwọn bàbá wa Professor Jimba
أدام الله حياته.
Ẹ máa wọlé fọwọ́ walau kana nashru al-ilmi dhanban mu'aqqaba.
ولو كان نشر العلم
Bàbá ní tó bá ṣe wípé
نشر العلم
kí n fọ́n mímà, kí n polongo mímà wípé káyé wa máa gba mímà.
علم ذنبا.
Tó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ ni lọ́dọ̀ ẹ̀yin tẹ̀ ń kèta mi tẹ̀ ń ṣe mí sùtá yìí.
ذنبا معقبا.
Tó bá jẹ́ wípé òun ní ẹ̀jẹ̀ mi níyà lérí. Wallahi inni ushidu Allaha mudhniba.
فوالله إني أشهد الله مذنبا. فوالله إني أشهد الله مذنبا.
Bàbá ní mo sáyìn kí n jẹ́rú ẹlẹ́sẹ̀ bẹ́ẹ̀ láì jàmá ẹ̀ tó pé
Allahu akbar.
Bàbá ní tó bá jẹ́ wípé kí n fọ́n mímọ̀ káàkiri ayé.
فوالله إني أشهد الله مذنبا.
Kíkéwú ó wọ ọ́fíìsì. La ilaha illallah. Tó bá ṣe wípé kíkéwú kó wọ àwọn ọ́fíìsì kó máa compete pẹ̀lú àwọn alákadá ká pé kéwú lọ́mà ké òun náà ọ́fíìsì rẹ̀ ní bó ṣe tó. La ilaha illallah. Tó bá ṣe wípé
فوالله إني أشهد الله مذنبا.
Bàbá ní tó bá jẹ́ wípé irú ìgbésẹ̀ nì wípé ká ṣe bẹ́ẹ̀ àbẹ́mbà mú àkọ́bà ẹ̀ṣẹ̀ kan ní tá a jẹ́ èèyàn níyàlé lérí. Fawallahi inni ushhidu Allaha mudhniba.
فوالله إني أشهد الله مذنبا.
Òun náà ni wọ́n ṣèṣo rẹ̀ yìí o.
فوالله إني أشهد
Sọ ni ẹ máa gbẹnu kú ń bẹ̀. Nítorí wípé tó jẹ́ wípé Ọlọ́run fún wọn ní foresight, kí ni tí ó padà máa ṣẹlẹ̀? Bóòlà yóò padà, bóòlà yóò padà dé. La ilaha illallah. Ìyẹ́kùnà yẹ́kùnà rìjàlà. Ọ̀nà ìyẹ́kùnà rìjàlà wà ghayruhu yabna al-qura wíbẹ̀.
Tó, anakumullah.
Yabna rìjàlà bàbá ni.
Yabna rijal.
Wa ghayruhu yabna al-qura.
Wa ghayruhu yabna al-qura.
Hayata bayna qura wa bayna rijali.
Náà.
Hayata wíbẹ̀.
Hayata.
Bayna qura wa bayna rijali.
Bayna qura wa bayna rijali. Hayata bayna qura wa bayna rijali.
Nígbà tó ní kálukú, potential tọ́lọ́run fún oníkálukú, làákàyè tọ́lọ́run fún oníkálukú, ńgbà táwọn fi ń tẹ̀lú, àwọn fi ń tẹ̀lú ni. Ṣùgbọ́n bàbá yìí, yabuna rijala.
Yabna rijal.
Yabni rijala.
Náà.
Yabni rijala, yabni, yabni, yabni.
Yabna rijal.
Wa ghayruhu yabni al-qura.
Wa ghayruhu yabni al-qura.
Hayata bayna qura wa bayna rijali.
Hayata bayna qura wa bayna rijali. Hayata bayna qura wa bayna rijali.
Bàbá yìí, ńgbà tí gbogbo ayé àtàwọn tọ́lọ́hún ń bùn ní ẹ̀bùn kan àbí kejì, àwọn ń tẹ̀lú ni, àwọn fi ń tẹ̀lú ni. Ṣùgbọ́n bàbá yìí ń tí wọn, yabni rìjàlá, àwọn ń tẹ àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn làwọn làwọn máa tẹ̀ ẹ̀rí báyìí.
Yabni rijal.
Wa ghayruhu yabni al-qura.
Wa ghayruhu yabni al-qura. Hayata bayna qura wa bayna rijali.
Èmi wá tààrà bẹ́ẹ̀. Ìwọ́n ń sọ wípé àwọn bàbá bàbá àwọn tẹ àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n padà máa ṣe tírà láyé. Àbí bọ́ ọba ọ̀ tiẹ̀ gbúdọ̀ sọ bẹ́ẹ̀, kò tọ́ sí ọ. Èyí sọmọ dáadáa nù tó ọba pé ẹnìkan ò ṣe tírà ńlọ fi màá láàfáà. Bàbá wọ́n mọ àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n tún ṣe tírà. Àbí kí ni kí láwà wí? Gbogbo àwọn tírà, àwọn mùjàládà tẹ̀rí ẹ̀ nílẹ̀ Lárúbáwá, à á rí wípé àwọn muhibbin, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ àwọn àlùfáà ni wọ́n ń kó jọ, àwọn máa sọ̀rọ̀ lọ́ni. Àwọn tíra ń bẹ ńlẹ̀, ká má sùn, àwọn tíra ń bẹ ńlẹ̀ táwọn bàbá ṣe, ká kó jọ ló kù. Ẹ gbọ́.
Ká kó jọ ló kù.
Ká tiẹ̀ wá wí bẹ́ẹ̀.
Insha Allah.
Lẹ́yìn bẹ́ẹ̀ ni wípé ẹ dákun, ẹnìkan ṣe tíra táwọn bàbá yìí. Alafa Sheikh Khidir Salahuddin.
Rahimahullah.
Ẹ̀rí. Alafa, ẹ̀gbọ́n. Bàbá wọ́n ṣe apá òkàgì, wọ́n méjì wọn. Débi wípé wa arsalahu ila Ọ̀wọ̀. Yabni rijal, yabni rijala.
Yabni rijala wa ghayruhu yabna Yabni al-qura.
Yabni al-qura. Hayhata bayna qura wa bayna rijal.
Hayata bayna qura wa bayna rijali.
Ńláńlá tó wá jáde lára wọn. Bákan náà ni bàbá wa Alhaji Àgbà, yabni rijala wa ghayruhu yabni al-qura. Na'am.
Yabni rijala wa bayna wa ghayruhu yabni al-qura. Hayata bayna al-qura
wa bayna rijal. Bàbá wa yìí, alafa Sheikh, alafa Sheikh, bàbá onígúgúrú nínú àwọn tíra tí wọ́n ṣe nù ní. Wa arsalahu ila Madinati Adó Èkìtì. Àwọn ni wọ́n mọ bàbá wọn onígúgúrú, wọ́n sì rán wọn lọ ìlú Adó Èkìtì.
Insha Allah.
La ilaha illallah. Abẹ́rẹ́ pẹ̀lú abẹ́rẹ́.
Náà orin náà tọ́lọ́run ṣe ọ̀gángan lọ́rin, wọ́n wá ṣe déédéé ọ̀dọ̀ bàbá wa àgbà, Alájí àgbà, bàbá ìmọ̀mù Sàkẹ́rẹ́, Ọlọ́run ní dààmú yìí.
Àmín.
Tí máa lọ pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ àwọn àlùfáà wa Ansarul Islam, bàbá Sheikh Abdul Muqbil Ayara. Ọlọ́run Ọlá títóbi Al-Qur'an Karim.
آمين. آمين.
Bí àyè ṣe gbà mí máa àdúrà ìbẹ̀rẹ̀ èyí tí a mọ̀ sí àdúrà al-iftitahij yóò wáyé látọ̀dọ̀ àwọn bàbá wa àgbà, bàbá wa Afẹ́rùmọ̀lé.
أدام الله حياته.
Wọ́n ní kí
بحمده سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين.
آمين.
واجعلنا للمتقين إماما.
آمين.
ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا.
آمين.
ربنا آتنا الدنيا حسنة.
آمين.
وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين. آمين.
Ìrì Olúwa.
Allah.
A fi gbogbo ohun tí a kà yìí, a fi rá bàbà síwájú rẹ̀ Ọlọ́run fún ìjókòó wa ìrọ̀lẹ́ yìí lórí àwọn ọmọ ìyá wa tí a jẹ́ nìkọ̀ọ̀kan wa.
آمين.
La hawla wala
ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá wa náà tí wọ́n ṣe àdúrà fún gbogbo wa pátá àti àwọn àlejò wa tí wọ́n ṣe àdúrà fún. Àwọn bàbá wa náà, Ọlọ́run má fi wọ́n ráre.
Tí ó máa ṣègbèsè fúnjú kan táwọn ọmọ wa tọrọ fún wọn, Ọlọ́run ní gbé báyìí.
آمين.
Suratul Kawthar.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé wáàsí ti wá bẹ̀rẹ̀, wáàsí ó sì tún padà wá.
إن شاء الله.
Látọ̀dọ̀ àwọn àfáà wa àgbà, látọ̀dọ̀ àwọn àfáà wa àgbà, insha Allah. Yóò wá jẹ́ kétò náà máa yá ní kẹ́mọ́kóbó. Qira'atu min ayi dhikril hakim. Ìyẹn ni kíké yíyọ ké nínú Alukur'an, tíra tó lápọ̀lẹ́ jù. Ẹni tó wàá ké àfa ńláńlá ní kódà ọ̀gá mi ni wọ́n. Nítorí wípé bẹ́ẹ̀ bàbá wa Alájí àgbà, àwọn ni wọ́n ké alukur'an fún wa. Ọ̀gá tèmi wọ́n tó wá ṣe. Ọlọ́run dàbí gbà kẹsígbà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر. وأما السائل فلا تنهر. وأما بنعمة ربك فحدث.
صدق الله العظيم.
Ká fún pírẹsidẹ́ǹtì Ìtìhádì Kìrìjù Zumara tuntun tí láìlọ́ọ̀nù bẹ lára rẹ̀ tààtì ìjà.
Masha Allah.
Insha Allah.
A'anakumullah.
Náà àbábá wa ẹ sẹ́rọ̀ kújọ́, Ọlọ́run ní dààmú ìsà.
Àmín.
Eléré àwọn ọ̀dọ́ nù, Ọlọ́run ní fìtínà yín wọ́n ní kẹ́ wá Àti tọ́jú àyè yìí kalẹ̀ nísà.
Àmín.
Bẹ́ẹ̀ yẹn bá dé àwọn àyè ibi tí wọ́n ti ń dára, kí a ṣe Suratul Kawthar fún àwọn náà. Tí Ọlọ́run bá ní káyé máa gba tèèyàn, níjọ́ tọ́lọ́run bá fẹ́ sọ pé káyé máa gba tèèyàn máa yóò yọwọ́ lọ́rọ̀ yẹn ni. Àfáàwà Sheikh Tajudeen Ọmọlẹ́yìn.
Damallahu hayata.
Ọlọ́run tó dá gbogbo ayé, Ọlọ́run máa yọwọ́ lọ́rọ̀ yìí.
Àmín.
Bismillahi Suratul Kawthar.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Àmín.
Nísìnyí gẹ́gẹ́ bí ètò àbọ̀ sí alkọ́sọ́ it, ẹni tí ó kọ́kọ́ ṣe ìlẹ́kọ́ qasida fún wa iná ni àlùfáà wa Ibrahim Isa Al-Adabi. Bismillah.
يا أيها الأدباء، قد نلتم ما ينال طالب الكرم. إن التحصل لا بالجهل يسعده، بالجهد تبتم وجوءا ذاك من نعم. حزتم فخر الأولى فرافيس بكر، بالتعب والحسد ما زلت ذا العلم. من كان ذا نعمة والناس يحسده، بالصدق يعرفكم قد فيك مذ قدم. الناس كلهم قاضي القضاة أؤنه بمرتبة، إن المراتب حظ لا على الهمم. سليم وكشف للأمور كمال. قاضي القضاة أؤنه بمرتبة، إن المراتب حظ لا في سنة.
Allahu akbar.
عزكم الله.
Allahu akbar kabira. والناس أصغر صغيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. آمين. Àfáwa tí wọ́n gbìyànjú, Yorùbá ní iṣẹ́ ńlá orin kéwú. Látara báyìí kọ́, a ṣe àdúrà lápapọ̀ ni, àfáà nìkan kọ́ ni wọ́n kà. Látara bẹ́ẹ̀, ẹ̀rí tábà ní kọ̀dínílítà máa yà ní adùn kẹrì ọ̀kan lóru wọn nù. Àfáwa Fadlullahi Ibrahim tí wọ́n máa jáde bọ̀.
الحاضرين، أقول السلام عليكم ورحمة الله وبركاته. مهداة الشاعر إلى الكرام النبلاء. عنوان القصيدة: أضحوا منائر للورى. إن السعادة منحة وزمامها صعب المنال وإن يسهلن مقامها. وهم الهلى جعلوا الليالي نهارهم جهدا فتسهل فيهم أعلامها. جدوا لكي يجدوا العلاء وبعدما بلغوا الذرى وتساهلت آلامها. أضحوا منائر للورى بعلومهم، بل هم لكل منافع قوامها. والناس قد شهدوا لهم من شيمة يغدي القلوب على السداد كلامها. والله بارك فيهم فلذا ترى درجاتهم تعلو تعلو يدوم دوامها. فهم جميعا أصلهم من واحد هو بالهدى لحياتنا قوامها. ذاك الكمال أبو المعارف والتقى.
ذاك الكمال أبو المعارف
والتقى.
Allahu akbar.
وإمامها.
Allahu akbar.
Allahu akbar.
Mr. Abdulsalami Al-Adabi.
السلام عليكم ورحمة الله وبركاته. قصيدة قلتها لأهل العلم بعنوان شعرا أبث لأهل العلم قدوتي، شعرا أبث لأهل العلم قدوتي، لما لقوا من منى حقا أإخوتي. الله فضلهم بالعلم يرفعهم، صاروا به كوكبا بالأفق صحبتي. أنتم لآلي، أنتم لآلي، وكيف العين تنكركم؟ نلتم مكارم يا فوز أأسوتي. ألف التهاني نقول اليوم تهنئة، حتى انجلى بدرنا بالضوء لمعتيه. لذا رميت بيوت الشعر مدحية، حتى تجدد بين الناس فقرتيه. اليوم زدتم مقاما ثم منزلة، فقد نرحبكم بالشعر زمرتيه. السلام.
Látọ̀dọ̀ àwọn àfáà wa, fún gbogbo àwọn tí wọ́n kọrin, ṣùgbọ́n ó kù ẹnìkan kúmá tí yóò tún fún wa ní àǹfààní láti di tó fi kálámù tó fi dá lára. Òun náà ni àlùfáà wa Muhammad Taofik Sharafuddin Saaduddin Hajara.
تهنئة لفرافستنا ودكاترتنا وقضاتنا العربيين وإخواننا الذين رجعوا من جامعة الأزهر الشريف، ومدحا وثناء على مولانا الفاضل أبي الخيرات والبركات المفتي الأول للإمارة الإيرانية سماحة الشيخ كمال الدين حبيب الله العدبي رحمه الله تعالى ورضي الله عنه. أهنئكم أهل المعارف والهجاء، لقد فزتم بالمجد والفضل والعلا. وصالكم بالشيخ الكمال سعادة، ودادكم للشيخ عز كذا هنا. حصلتم على العرفان عبر ثمالنا، مربي الورى مفسي الأنام أبي النهى. ولولا كمال الدين زين الأكارم، لكان جميع الناس في الجهل والدجى. وليس لعلم الدين فخر بعصرنا سوى أكبر من النحرير الصدق والصفا. وصرنا ذوي الخيرات تبعا لحبرنا، وصرنا كراما في الأنام بلا مرى. وأسعدنا بالوعظ البليغ قياسنا، وطلابه أدحوا فطاحل في الورى. وكافتنا في العلم بالنصح زادنا عن الغي والفحشاء والكفر والردى. لقد زانكم رب البرية، وقد زانه رب البرية عفة، وقد قاد جهباز الأنام بلا هوى. فوالله بالقرآن لقحنا بابا، فلا نختشي في الأرض خطبا كذا. بل لقد صقل الشيخ الكمال عقولنا بسنة طه ذي السعادة
والهدى، بسنة طه ذي السعادة والهدى.
أدام الله حياته.
Ẹ kú oríire náà, ẹ kú dúpẹ́ fọ́lọ́hun. Nínú àwọn ọmọ yín, àrọ́mọdọ́mọ yín, irú báyìí náà ni ó pọ̀ láti Ọlọ́run.
آمين. آمين.
Àfáà wa gbà, bàbá wo lóhùn yín, ẹ kú oríire náà.
أدام الله حياته.
Bàbá wa Professor AGAS Abdulgani Abdulsalam Ọládọ̀sù.
أدام الله حياته.
Allahu Akbar.
Bàbá, ẹ dákun, ẹ̀dìdẹ́ lẹ́ẹ̀kan náà kí gbogbo jẹ́mọ́ òtún wojú yín, ojú àlùbáríkà náà.
Allahu akbar.
Ẹ mọ̀ kú oríire o.
Alhamdulillah.
Bàbá wa Professor Mashood Mahmood Jimba, ẹ dákun, ẹ dìde, ẹ dìde lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Gbogbo ẹ̀yin àbá wa níkàlẹ̀ yẹn bọ́rọ̀ yóò bá yí padà, ọlọ́jọ́ ọmọ dá sí ni. Chairman Ansar Islam Ìlọrin branch, ẹ̀ ń débi tẹ́ ìwà wọn náà ká gbọ́dọ̀ tóbi fún yín.
Allahu akbar.
The body and soul of Ansarul Islam, ẹ jòkó bàbá Alhaji Abdulrauf Bayo Ìyàndá Aládàánù.
Masha Allah.
General Secretary, ẹ̀ ń dé ká gbọ́dọ̀ tóbi fún yín.
Allahu akbar.
Bàbá wa, àbá wa Professor Aláṣọ, ọlọ́mọ dáyín dára yín.
Àmín.
Ẹ dákun, ẹ dìde ká gbọ́dọ̀ tóbi fún yín lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Bàbá wa ẹ̀ Dr. Arikesola.
Adama Allahu hayatahu.
Ní sẹ́kọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde ká gbọ́dọ̀ tóbi fún yín.
Allahu akbar.
Dr. Mustapha Sọ́ọ̀lì Mustapha, ẹ̀yin náà dìde, tó dàbí Dr. Adékílékún bá lọ.
Allahu akbar.
Dr. Adékílékún, ẹgbọ́dọ̀ tóbi fún wọn.
Allahu akbar.
Bàbá wa Dr. Tajudeen láti Kwasu, ẹlẹ́pàá yìí náà dìde kẹ́ ẹ farahàn lélẹ̀ kan náà.
Allahu akbar.
Allahu Akbar, Ọlọ́run jọ ọmọ dá sí pẹ̀lú ògbọ́n.
Àmín.
Ìyá wa Àṣẹ́jìdátọ̀ Ábídà, ìyá wa, gbogbo ń tẹ́ ẹ fojú winá fún náà ní èrè rẹ̀ ní jáde yìí.
وحفظها الله. وأحسن الله عاقبته.
Bọ́lá ọba ṣe irú eléyìí, bó ni ọba ti rí.
Allah.
Ẹ máa kéwú, kéwú ló pàtàkì jù, àmọ́ ẹ fìwé kún kẹ má bàa ṣe ń kàlájà àgbà wíjọ náà lọ́hùn. Kéré rẹ wá dé kàlájà àgbà náà mọ̀ rí mbẹ́. Ọlọ́run jẹ́ ìyẹn gbé, Ọlọ́run àdúpẹ́.
Alhamdulillah.
Nínú àwọn gbogbo oríṣiríṣi ni wọ́n lónìí. Àwọn kan bẹ, àwọn ṣẹ̀ṣẹ̀ ní first degree ní tí wọ́n pè ní research.
Insha Allah.
Àwọn kan tí wọ́n PhD ni wọ́n gbà. Kódà nínú wa níjòkó yìí, ààrẹ ni tó di Senior Advocate of Nigeria.
Allahu akbar.
Nínú wọn, ara wọn tí wọ́n di káàdì.
Allahu akbar.
Gbogbo wọn wá ní bàbá ní gbogbo yín o, ẹja pàdé làṣà ìsìlámì ká dúpẹ́ fọlọ́hún. Ǹjẹ́ yẹn bá dúpẹ́ lé lórí kèé bàjẹ́.
Insha Allah.
Gbogbo àwọn bàbá wa yìí náà, àwọn bàbá wọn lóhùn yìí, àwọn bàbá dúpẹ́ fọlọ́hún lórí wọn náà ni. Ọlọ́run òfin ní ó pin lórí wọn, wá ń dá sí, kò ní pin láéláé.
Àmín.
Ẹ̀yin ìyá àlùbáríkà ẹni náà.
Náà.
Àwọn àlùbáríkà tí wọ́n lọ Zaria rí, yunifásitì Azia rí lọ́wọ́ ní Cairo làwọn lọ. Wọ́n wá jáde, wọn ò gbá draw, wọn ò gbá draw. Wọ́n wá wí ní Azia rí, wọ́n wí ní Azia rí. Ẹni tó bá gbá draw, òun ló ní 2-2. Àmọ́ láti second class upper àti first class, àwọn wí ní ilé ìwé nù. Ọmọ àlùbáríkà, ọmọ dùnú, ọmọ bàbá Zikrulai Isa Hussein, dìde káwọn akí gbogbo ayé orí ọ.
Allahu akbar.
Àbáwọ̀ kídìr yóò máa dá sí.
Àmín.
Àti ìkejì rẹ̀, Sọfíyùláì Abdulwahab Zakariya.
Allahu akbar.
Ẹgbọ́n náà tóbi fún wọn dáadáa.
Allahu akbar.
Nínú nǹkan tí ń wí yìí, bí ẹ bá ṣe àwọn bàbá wọn lóhùn yin, àwọn àfáà wa Ọládọ̀sù àti gbogbo àwọn dókítà dókítà tí ń dákọ̀ ohun, àwọn ni wọ́n mọ irú nǹkan tí àwọn ọmọ àlùbáríkà yìí tó kórè láti Cairo lọ́hùn. Àwa ni adúpẹ́ fọlọ́hun o.
Alhamdulillah.
Ẹ jòkó, ẹ jòkó.
Masha Allah.
Ìkànnú àwọn ọmọ yín ní 2004 sí 2010, ó wà ní Azumratu Adabiya Tàlájì Àgbà ní Mọ̀síkáyà yín.
Masha Allah.
Nínú àwọn oore àlúùlù tọ́lọ́hún ṣe fún un ni pé ó há Kùránì sórí
Pátápátá.
pẹ̀lú àwọn oríṣiríṣi ìwàyà.
Allah.
Oríṣiríṣi wáyà ni, oríṣiríṣi ọ̀nà téèyàn gbà ké Kùránì lòún tó fi há sórí.
Masha Allah.
Àwọn ìgbà tí ó lọ léèwé, kò ṣe Islamic studies o, kò sì ṣe local Arabiya, mathematics ló ṣe. Kìí ṣe ordinary mathematics o, applied mathematics yóò ní Ìlọrin ló ti ṣe.
Ó wá jẹ́ olùkọ́ni ní Al-Hikmah University.
Masha Allah.
PhD rẹ̀ tó gbà yìí, South Africa ló ti lọ́ọ́ gbà á, nílùú kan tó ń pè ní KwaZulu Natal, ibẹ̀ ló ti lọ́ọ́ gbà wá. Òun náà ni Dr. Musa Muhammad Rabi.
Allah.
Allahu akbar.
Sọ̀rọ̀ yọ kí ní òun mú yọ wálẹ̀. Yọ wálẹ̀ kí wọ́n ní báyìí bẹ́ẹ̀.
Allahu akbar. Allahu akbar.
Alhamdulillah.
Nígbà bá àwọn àgbáyára wí ni pé láyè yìí ní abábọ́lọ́ tóbi fún yẹn kò ní wálẹ̀ mọ́ láíláí. Ẹ̀ ní wálẹ̀ mọ́ láíláí.
Àmín.
Lára wọn, ẹ̀sùn mọ́yà yìí Dr. Kaduna. Lára wọn, àbá náà pamílẹ́rìn púpọ̀. Lọ́wọ́ ní èmi làwọn pòfẹ́sọ̀ tẹ̀lé wá o, èmi làwọn àgáàsì tẹ̀lé wá o.
Masha Allah.
Wọ́n ní àgáàsì tẹ̀lé ọwá kẹ́ àbí bàbá wáyé wọn. Nígbà tí àbá wa yìí tó ń bẹ nílé kéwú ní Zumra àti bàbá wa Alájí àgbà.
Masha Allah.
Kọ́nà Ọlọ́run bá àbáríkà sí débi wípé àwọn ni rọ̀yíṣù gbogbo àwọn akẹgbẹ́ wọn gbà tí wọ́n jáde.
Allahu akbar.
Àwọn náà ò ṣe, àwọn náà tún lò lára orí bàbá pé ẹ kéwú dáadáa, ẹ yóò yanjú, àmọ́ ẹ fìwé kún kéwú tẹ́nìkan ò sí síwájú Alájí àgbà lápá bíi ní West Africa.
Insha Allah.
Mass communication làáfàá ṣe, àmọ́ mass communication náà bí UK ní Kano ni wọ́n ti ṣe. Nígbà tí wọ́n parí ní Kano dé, ó dòwó di South America.
Subhanallah.
Wọ́n wá lọ ṣe Arabic mass communication. PhD wọn yìí wọ́n ṣe ní Triune Biblical University Global Extension. Allahu Akbar. Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa.
Allahu akbar.
Ibẹ̀ ni wọ́n ti lọ gba PhD wọn wá. Àwọn náà ni Dr. Thani Abdul Aziz.
Allahu akbar.
Bàbá àbá yìí dé látẹ̀rìn Ọ̀ṣun ni, látẹ̀rìn Ọ̀ṣun làbá àti wá pé àbíyá wọn sọ pé àwọn ni bàbá ìmáàmù tẹ̀lé wa náà nù.
Ṣáàjà. Àmín.
Tọ̀.
Nakib.
Insha Allah.
Nakib.
Allahu akbar.
Nakib.
Alhamdulillahi Rabbil Alamin.
Hayyakum Allah.
أدبية أبدية
Ilé ìjọba gbogbo ayé ó wí bẹ́ẹ̀.
من شيخنا أدبية أبدية من شيخنا تاج الأدب. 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 أدبية أبدية من شيخنا تاج الأدب.
Ẹjẹ́ gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Àfa àkámẹ́jà ẹ̀ńdọ́kàn ní ìsìn ọmọ alájẹ́ àgbà tálájẹ́ àgbà tọ́ fúnra wọn.
Masha Allah.
Tó jẹ́ pé tí àbá bá fẹ́ pè wá, wọ́n wá ní wọ́n ní Musa pupa, wọ́n wá pè kàn ní Musa dúdú.
Allahu akbar.
Alhamdulillahi Rabbil Alamin.
Alhamdulillahi rabbil
Àbá wa yìí náà parí nílé kéwù bàbá wa alájẹ́ àgbà ní mọ̀sígbá níyà yín.
Allah.
Lẹ́yìn ìgbà tó parí náà tán, nínú àwọn tí Ọlọ́run tí bàbá bá rí pé àlúùlù ń bẹ lára rẹ̀ tó máa dá dúró pé ìwọ náà lára ń ta pọ̀ sí ọlá yìí pọ̀ sáwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn rẹ̀ la.
Òjìnà.
Bọ́lọ̀ ṣe fáwọn aríkéwúsọlá, àwọn àfáà Mustapha sọ́ọ́lì Mustapha àti gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní ọ̀dọ̀ Alájí Àgbà. Àmọ́ torí ìfẹ́ ìdàgbàsókè, bàbá ò di ẹnì kankan lọ́wọ́ pé kó má wá ìdàgbàsókè fún rẹ̀. Àáfàá wa ṣe BA in education. Lẹ́yìn náà wọ́n ṣe masters wọn náà, wọ́n sì tún ṣe PhD wọn náà ní Arabic education. Ẹgbẹ́ wọn tóbi o.
Allahu akbar.
Pé tá a bá rí mass communication, tá a rí mathematics, tá a bá rábà Arabic náà, ó láàyè nù.
Alhamdulillah.
Ọlọ́run tó fẹ́ gbogbo ẹ̀ fún bàbá, Ọlọ́run jẹ́ ọmọ dá sí i.
Àmín.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, olùkọ́ni ní àáfàá wa ní Department of Art Education, Faculty of Education ní Better by Far University, University of Ilorin. Àáfàá wa Musa Abdullah Alfulati.
أدام الله حياته. الله أكبر.
Ẹ dìde dáadáa, ẹ dìde dáadáa ní fàdífẹ́, ẹ dìde dáadáa.
Allahu akbar.
Dáadáa.
Allahu akbar.
Ẹ jòkó fúnra yín. Wọ́n ní kí bọ̀dá mi máa wọlé. Wọ́n ní kí bọ̀dá mi máa wọlé. Dr. Kamil Alaye Alaye.
الله حياته.
Àwọn tí mo dákọ̀ wọn, wọ́n lọ kí àwọn bàbá wa Alhaji Àgbà.
Masha Allah. Ó sì yẹ bẹ́ẹ̀.
Ẹ̀rẹ́ nìkan tó sọ fún tó jòkó lẹ́gbẹ̀ẹ́ wọn. Òun ni wọ́n fi jẹ pírẹsidẹ́ǹtì olórí gbogbo tí ń jẹ́ àwọn tí wọ́n parí ní ilé ké bàbá Alhaji Àgbà mọ̀sí gbá níhìn.
Masha Allah.
Tí wọ́n ṣẹ̀ fi sípò náà, Tajudeen Ọmọlẹ́yìn.
Allahu akbar. Afala al-Qur'an.
Àná mi dìde dáadáa, wọ́n ti kí Alhaji Àgbà. Àbákà rẹ̀ ọmọ àpọ̀ sí ni.
Àmín.
Ọlọ́run ní dètò rúmọ́ lọ́wọ́.
Àmín.
Ìtọ́sọ́nà Ọlọ́run yóò máa wà pẹ̀lú rẹ̀.
Àmín.
Gbogbo wa náà.
Àmín.
Náà ló kí àwọn bàbá.
Àmín.
Akramakumullah.
Náà. Tọ́. Torí pé àfẹ́ ra àsìkò láre bó ti lè wó mọ, torí kò sí dọ́tà máa ń ṣe irú ètò yìí tásìkò máa tó wa.
Bẹ́ẹ̀.
Àwa fẹ́ kí àfẹ́ kílẹ̀ ṣùgbọ́n wa yàn yín.
Insha Allah.
Ní ó jẹ́ sọ fún wa pé èyí tí mo fẹ́ sọ yìí níjó gùn bí gbólóhùn kọ̀ọ̀kan ní màá wí.
Masha Allah.
Bàbá wa tí mo fẹ́ dákọ̀ wọn yìí. Wọ́n fún yàn lókù.
Bẹ́ẹ̀.
Àwọn kádíkádí kádíkádí. Mo ní bí gbólóhùn kan, gbólóhùn méjì ni mo fẹ́ fi yanjú àwọn tó kù yìí.
Náà. Ó sì wù wá.
Lára àwọn doctors tí à ń dúpẹ́ fọ́lọ́run lé lórí, àwọn náà ni Dr. Yusuf Imran Ajara.
Allahu akbar.
Ẹ̀ǹdẹ́ ẹ̀ǹdẹ́ mi tẹ́ wà ń ṣe láwọn eléyìí mo ti dákọ̀ ń bí ẹ bá ṣe pé yẹn gbọ́.
Allahu akbar.
Bí ẹ bá ṣe pé yẹn gbọ́. Èyí tá a bùkátà yẹn àyín tọ́lọ́ ń bùkátà lára yẹn náà ni ń tá a bùkátà jù náà ní Islam.
Bẹ́ẹ̀ni.
Ìtẹ̀lálàjẹ́ àgbà, Ọlọ́run níjà kábàámọ̀ pé àtẹ̀lálàjẹ́ àgbà.
Àmín ya Allah.
Ìgbà fọlọ́run lára bàbá àwọn tàná ò kábàámọ̀ bú. Gbogbo àwọn tí wọ́n ń wá tí wọ́n ń wá ní tí wọ́n sọ ní pé kálá mọ̀ pé bí ó ṣe rí ni àbá ṣe jù bẹ́ẹ̀ lọ.
Allahu akbar.
Lára àbá ṣe jù bẹ́ẹ̀ lọ òun náà. Ó ní bàbá wa kan tí wọ́n jòkó lẹ́gbẹ̀ẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa yìí náà sì sọ pé wọ́n máa gbé àwọn wá wá sí Alájí Àgbà ni.
Nígbà náà.
Wọ́n padà wá dọwọ́ ọ̀tún bàbá. Bàbá wa Musaidu Dín.
Allah.
Bàbá wa Sáyí Alóore.
Allahu akbar.
Àwọn ni Musaidu Dín.
Rahimallahu ma mada.
Ọlọ́mọṣà bá ṣàlékún kẹ́ wọn.
Àmín.
Látara pé Ọlọ́run èjẹ́ yẹn gbé gbogbo àwọn ọmọ wọn ọ̀wù ilé kéwà Alájí Àgbà náà wọ́n wá.
Lára kanú àwọn ọmọ wọn nínú àwọn oore tọ́lọ́run ṣe fún bàbá lára bàbá wa Musaiduddin, ìkànnú ẹ̀ náà là ń dúpẹ́ fọlọ́run lórí rẹ̀ lónìí.
Tó jẹ́ kí Ọlọ́run. Naam. Naam.
Àáfàá wa Honourable Justice Abdulrahim Ahmed Sayi.
Allahu akbar.
Ẹ dákun.
Adamallahu hayatahu.
Wọ́n jẹ́ kọ́ọ́dí ní Kwara State Sharia Court of Appeal.
Allah.
Alájì Kaduna, ẹ̀kọ́ mbẹ́ jẹ́ wọ́n rí káàdì ẹ̀kọ́ mbẹ́ àti ṣe bá ṣe tí ń rẹ̀ jò ní.
Dókítà ọmọ ẹgbẹ́.
Ẹ̀kọ́ lóun tóbi fún wọn.
Allahu akbar.
Ọlọ́run ẹgbẹ́ yẹn pé o òun lẹ́rí mu lára bàbá Musaiduddin. Bọ́ọ̀lù yóò bá yí padà, Ọlọ́run jọ ọmọ dá sí ni.
Amina.
Yí padà.
Àmín.
Ọgbọ̀n sí ní bàjẹ́.
Àmín.
Ẹ fúnra yín.
Insha Allah.
Ọ̀rọ̀ tí yín náà gba pé yẹn ń sọ nǹkan kan tó lọ títí báwọn ẹ̀ bá gbọ́ sáyé títún wí nǹkan mí ọmọ wa ó kò sí lọ́wọ́. Bàbá wa nǹkan tí kẹsàn-án pa tiwọn ni pé ní 1980 ni wọ́n parí ní MAD ní Ògidì, MAD Ìlórí Àdínní Al-Azhari.
Allah.
Ni wọ́n parí bẹ́ẹ̀ 1980. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n wà ní Faculty of Law ní Allahu Akbar ní Uni Ìlọrin.
Na'am.
Bàbá wa Professor Ibrahim Kayode Adam.
Allahu akbar. Allahu akbar.
Ẹ wò mí, èmi ni ẹ wò, ẹ má ti jòkó, ẹ wò mí, ẹ yọ kí ní ẹnu yín káwọn èèyàn rí yín wípé àṣẹ yìí tí mo mọ̀, àṣẹ Professor Adam tí mo mọ̀ náà.
Allahu akbar.
Tóbi fún wọn dáadáa.
Allahu akbar.
Ẹ lọ kí bàbá wa Alájí àgbà, kẹ wá padà sáyé yín, kẹ lọ jòkó.
Fi aman Allah. Na'am.
Bàbá wa tí màá tún ṣe àfihàn wọn, àwọn náà ní wọ́n jẹ́ lecturer ní Department of History and International Studies ní University of Ilorin, tí wọ́n jẹ́ former director, Center for Ilorin Studies, Uni Ìlọrin. So gbogbo wa, ẹ jẹ́ ń dákọ̀ wọn lẹ́kìn sọ yìí tí mo fẹ́ fi lè yìí. Now, so àwọn ní Professor Ibrahim Abdulgani Jawondo.
Allahu akbar.
Dáadáa ìní dáadáa.
Allahu akbar.
Tẹ̀yọ̀ bá mọ̀ ọmọ bàbá Jáwòǹdó, bàbá béèrè wá béèrè lọ́wọ́ mi pé ta ní jẹ́ bàbá Jáwòǹdó lọ́dọ̀ alájà àgbà. Bàbá tó wá ń wá yíhun kí ó kù sí ọ lọ́wọ́, ìwọ lọ́mọ ọlọ́mọdé ọmọ ẹ̀ dá sí i.
Àmín.
Ẹ jòkó, mo fẹ́ ẹ jòkó, ẹ jòkó. Mo fẹ́ kẹ́ ẹ lọ àtẹ̀yìn àti ìnàkíbù, mo fẹ́ kẹ́ ẹ jọ lọ́dọ̀ bàbá.
Allahu akbar.
Èní sọ kankan nípa nàkíbù, ẹ gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Èní sọ kankan.
Allahu akbar.
Ah, bàbá wa àlẹ́ àgàn.
Allahu akbar.
Bàbá wa àlẹ́ àgàn.
Allahu akbar.
Bàbá wo oníwàásí àgbà ní mọ́sáàsì Jímọ̀ lọ́rin.
Allahu akbar.
Wọ́n wá bímọ kan.
Ẹ̀ẹ́.
Òun tún wá ń ro nǹkan míì.
Àá.
Ah, ah, Ọlọ́mọ jẹ́ ń gọ̀.
Allahu akbar.
Ọlọ́mọ jẹ́ ń gọ̀.
Haqqan wa sidqan wa yaqinan huwa adabi.
Allahu akbar.
Àní níbi tá a wà iṣẹ́ tó pàtàkì jù Ìsìláàmù ni.
Ìsìláàmù.
Gbogbo yòókù ọ̀ṣọ́ ní jẹ́ fúnra wọn. Àwọn tó bá gọ̀ sí ààrẹ ohun tó máa ń rò pé kinní kan ọmọ bàbá àlẹ́ àgbẹ̀.
Àá. Naam. Ẹ̀ al-jaza'u min jinsil amal insha Allah. Ẹ̀san ẹnìkan ò tẹ̀lé bàbá kó.
Pẹ̀lú òkú Ọlọ́run, torí àsìkò, torí ìjọba àsìkò tí a sì rọ́jọ́ mú solókùn mọ́lẹ̀ rárá.
Masha
Ó jẹ́ sọ fún yín pé kò ní sí. Tọ́ àwọn bàbá wọn ní àwọn wà nǹkan fún bàbá Jáwòǹdó. Ọlọ́run ó ṣe rọrùn ọlá bísímilláhi Rahman rahim mẹ́ta mẹ́ta.
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. آمين.
A gbìyànjú púpọ̀ ká bẹ̀rẹ̀ láago tá a lábẹ̀rẹ̀, àmọ́ ìsìn náà àwọn kan lára wọn wọ́n pọ̀ wá sáàlì tí dé, torí àwọn ní kíní wọn máa ń lọ pẹ̀lú àgbègbè wọn náà ń bọ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú.
Kódà àwọn
Professor Sheikh Lukman Jimoh, tí wọ́n jẹ́ deputy vice chancellor DVC kìíní ní Kwara State University, DVC ACAD ní Kwara State University. Àwọn ni wọ́n kọ́ dé òkú gbogbo yín bá wọn yà yín Àfàwọn elétò nìkan ni wọ́n bá. Ẹ dákun, ẹ dìde lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Bí dáadáa.
Allahu akbar.
Wọ́n lọ́dọ̀ bàbá wa Alájà àgbà.
Allahu akbar.
Bẹ́ẹ̀.
A fẹ́ lọ kí bàbá. Allahu akbar.
Bàbá wa professor méjì ni wọ́n represent ara wọn. Wọ́n tún wá represent ẹlòmíì. Wọ́n tún represent Professor Muhammad Tunde Yakub Aláwọ̀.
Allahu akbar.
Tó jẹ́ ọmọ bàbá wa Sheikh Yakub Aláwọ̀, lára àwọn àkọ́kọ́ ọmọ kí bàbá wa Alájà àgbà. Èyí tó wí ìjà gbogbo ọmọ gbà wọlé. Gbogbo tó wí ló wọlé, Abdullahi.
Lisalu Sheikh.
Gbogbo ẹ̀ ló wọlé, Lisanu Sheikh. Ó wọlé.
Allahu akbar.
Ó wọlé. Ṣé o sí? Ẹ̀yọ̀ bá nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa professor ni wọ́n kọ́ dé níjòkó yìí, tó jẹ́ pé gbogbo àwọn tó kù náà ń bá wọn bẹ̀ náà ni. Èyí bí ìtẹ́lẹ̀ yìí nísìn adájọ́ ti wọnú ẹ̀, Ọlọ́run ní jẹ́ ẹsẹ̀jọ́ náà dá.
Àmín.
Ọlá mi Justice Kamaldeen.
Allahu hayata.
Ẹ dìde kí gbogbo ìjàmọ́ orí yín lẹ́ẹ̀kan náà. Justice Kamaldeen, ẹ dìde kí gbogbo ìjàmọ́ orí yín lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Kò sẹ́ ẹ dé dáadáa, ẹ dé dáadáa, ẹ dé dáadáa. Allah.
Allahu akbar.
Alhamdulillah.
Abdullatif Kamaluddin Habibullah Musa.
Insha Allah.
Èèyàn gbọ́dọ̀ má fi Musa kún.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم ورحمة للمؤمنين. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله العظيم.
Àwọn bàbá ní ká pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, Maliki yawmiddin.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
آمين.
Lápẹjá papọ̀ sí Suratul Ikhlas ẹyọkan. Bàbá wa Aládé àgbà tó ṣe ọbẹ̀ tí gbogbo wa ń rùn yìí, àrùn òun tán ọbẹ̀. Lápẹjá sí kúrò láàrùn fún wa. Àáfàá wọn, àáfàá àgbà Mọ̀lánà Sheikh Tajul Adab.
رضي الله عنه.
Àlùbáríkà àwọn ìpìlẹ̀ dáadáa tí wọ́n jáde lára wọn níyà àti bàbá, àtàwọn obìnrin wọn tó jẹ́ sí Ọlọ́run ó rọrùn fún bàbá láti ṣe. Èèyàn bá lóbìnrin bú kò lè rírò achievement báyìí.
الله أكبر.
Àtàwọn ọmọ dáadáa tí wọ́n jáde lára àwọn bàbá tí wọ́n ti lọ, àtàwọn ọmọ kéwù wọn, àtàwọn tá a jẹ gbèsè kásàdúrà fún bísímìlá, àtàwọn kọ̀ọ̀kan tó bí ẹnì kọ̀ọ̀kan, àwọn tọ́lọ̀ ń pè síta lónìí.
الله أكبر.
Lápẹjá sí pé wà láwù fún wọn, Ọlọ́run mọ́sà fáwọn tiwa náà fún wọn.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá wa Àlàjì àgbà tèní.
أدام الله حياته.
Tí méjèèjì transform sára wọn, àwọn làbá àgbà, àwọn làlàjì àgbà, Ọlọ́run ló tó bẹ́ẹ̀. Olúwa yọ̀ọ́ jàre jẹ́ mẹ́jà dùnú báyìí pẹ́ o.
آمين.
Wọ́n sì jẹ́ àárín ẹ̀yìn àtọ́lọ́run ó dàrú.
آمين.
Gbàdúrà ìjẹta, ìjẹrin, ìjẹta, àtàná, Ọlọ́run bá pa gbogbo ẹ̀pọ̀ kókó fún yín. Kọ́ wàá dé ojú kọ́ máa lọ bẹ́ẹ̀.
آمين.
Inna a'tainaka.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ìjókòó yìí ti sọ̀rọ̀ ara ẹ̀.
نعم.
Gbogbo tá a torí ẹ̀ wá náà láti gbọ́ lẹ́nu àáfàá wa wọn. Gbígbọ́ tá a sì gbọ́ yìí, kò sí tó kù mọ́ ju pé ká fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́ lọ.
أكرمكم الله الكريم.
Ọ̀rọ̀ bíi méjì
نعم.
àbí mẹ́ta ní ń bọ́ sí ọkàn mi, akí gbogbo àwọn àfáà wa, àfàwọn àlàjì àgbà kí wọ́n ní o.
كرمكم الله. تكلف مولانا عناية أهله وكان لهم عند الشدائد ناصرا، وكان لهم عند الشدائد ناصرا.
Pé àfáà wa tẹ wà ń jòkó la kí. Ọ̀rọ̀ àkọ́kọ́ tí ń bọ́ sẹ́mi mi ni pé àdúpẹ́.
الحمد لله.
Gbogbo àwọn àfáà wa ńláńlá tí wọ́n wà wájú wa yìí, wọ́n ṣe é pè máyà. Bí èèyàn bá bá ẹ̀kọ́ dé tó fi di pòfẹ́sọ̀, tó fi di dókítọ̀, tó fi wá pé pa tó fi di adájọ́, àfáà àgbà ní ó yẹ ká mọ̀ lóore. Àgàgà ẹni ọlọ Ázíàrí tó dé tó wá jáde pẹ̀lú jẹ́jídà bí Imtiaz. Bẹ́ẹ̀ bá lóhùn tútù òwúwo, ẹ bèrè pé déédéé kí ló pé kárí tirẹ́là mẹ́ta òwú tútù rù bí ọba máa sẹ̀mí.
كرمكم الله.
Ázíàrí kò ní kí ni wọ́n ń ṣe ń bẹ̀.
Lọ́bẹ̀ wò.
Gbogbo àwọn afáwa táwa ń jòkó ìlú àwọn tí wọ́n dé kálukú lọ pè wọ́n bí ọmọ àpẹ́wò ní bàbá wa gas.
الحمد لله. تكلف مولانا عناية أهله وكان لهم عند الشدائد ناصرا.
Ẹni pé àwọn ojú wọn báwọn ni wọ́n kéré jù, àwọn ni àwọn làgbà.
الله أكبر.
Torí gbogbo àwọn pòfẹ́sọ̀ wa nísìnyí, àwọn ti dókè, wọ́n ti dókè báyìí. Nítorí tí gbogbo wọn wò bí wọ́n ṣe jòkó yìí ni kọ́mọ wọn náà di pòfẹ́sọ̀.
إن شاء الله.
Kò sí tó kù tí wọ́n ń kó báwọn nísìnyí kọ́ mọ́ bàjẹ́ lọ.
وكان لهم عند الشدائد ناصرا.
Torí mi àfọ àwọn Zikirullah àtàlájì wa ìṣòwò ṣòwò Sọfíyùlá, ẹ̀ṣẹ́ ẹ̀ṣẹ́ kò ní pẹ́, kò ní jìnnà lẹ́yìn náà ti jòkó lérí àga yìí tá a dìde fún yín bíi pòfẹ́sọ̀.
كان لهم عند الشدائد ناصرا.
Ẹ jòkó lẹ̀. Ọ̀pẹ́ta ń bá wọn dẹ́ yìí, kí náà sá sílámì ń ṣe, kí ló dàbí à ń ṣe, à ń dúpẹ́.
الحمد لله.
Lẹ́yìn àwọn bàbá, gbogbo àwọn àyókù ẹjẹ́ á dìde fún ẹ̀kọ́ fọ́pọlọ káwá dì kẹ́yìn ọwọ́ à ń jòkó ká dìde fún yín. Àwa ti èmi dìde ẹni Allahu Akbar.
قم للمعلم فيه تبجيلا.
Ẹ̀yẹ́ wọ́n ti dìde máa. Ọdẹ ẹjẹ́ àjòkó lẹ̀, ẹjẹ́ àjòkó.
كاد المعلم أن يكون رسولا.
Ọdẹ ẹjòkó lẹ̀ nàkíbù kọ́ àwọn náà lọ iṣẹ́ nàkíbù ọdẹ ẹjòkó.
الله أكبر. قم للمعلم
Allahu Akbar. My Lord Justice Sharafuddin Hanafi, bàbá wa gẹ́rẹ́.
وفيه تبجيلا. كاد المعلم أن يكون رسولا.
Ọlọ́run ẹjẹ́ èèyàn pé. Ọlọ́run ẹjẹ́ èèyàn pé. Ọlọ́run ẹjẹ́ èèyàn
كاد
Kúlù bí fadlillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون.
Bí fadlillahi wa bi rahmatihi.
قل.
Àjùlọ Ọlọ́run àti ìkẹ́ rẹ̀.
قل.
Àfẹ́kùn àfà yìí.
نعم.
Òun là á dunnú sí, là á yọ̀ sí.
فبذلك فليفرحوا هو خير مما يجمعون.
Ọ̀rọ̀ olówó yìí wọ́n jòkó. Ọ̀rọ̀ olówó yìí lọ́kùn méjì náà sùn. Bàbá olówó yìí ní àìyọ̀. Àlùkùránù nìkan lọ́lọ́run ní a máa yọ̀ sí.
ما شاء الله.
Bẹ́ẹ̀yàn bá ṣàjọyọ̀ tó lóun yọ̀ yóò ṣubú. Wọ́n wá fún Sẹ́dínà Umaru ní ibilu. Ràkúnmí wọ́n wá gbé egun Sẹ́dínà Umaru. Umaru wá gbà. Ẹnìkan wá jòkó tí ó wá ní áá kúlì bí fadlillahi wa bi rahmati. Ẹ mọ̀ rí ìjọba yín ṣe àlífà, gbogbo nǹkan ni wọ́n kó wá báyìí. Ó ní àtàzùnúnà anna ibla rahmatullah.
الله.
Ṣé ràkúnmí tá a bùn mí ní rámọ̀ Ọlọ́run? Sẹ́wọ̀n pé Umaru. Àtàzùnúnà anna ibla rahmatullah.
الله.
Ṣé ràkúnmí tá bùn mí ní ẹ mọ tí ń jẹ́ rámọ̀ ni? Wọ́n là mọ́ sọ fún wa.
فبذلك فليفرحوا هو خير مما يجمعون.
Ó ní tí ń jẹ́ rámọ̀ tó Abdullahi fi nurillah.
ما شاء الله.
Ìtẹ̀lé tọ́lọ́run, àṣẹ tọ́lọ́run bá pa tó bá wá ń tẹ̀lé náà máa ṣe lọ́nà tọ́tọ́. Ìtẹ̀lé tọ́lọ́run lẹ̀kọ́ àkọ́kọ́ àyà tó dé ní ìkìrà bísmi rabbika alladhi khalaq.
خلق الإنسان من علق.
Kéwù ni wọ́n ké yìí, kéwù ni wọ́n kéde èèyàn yìí. Gbogbo ẹni ọba jòkó ti kéwù àbójòkó ti ẹ̀kọ́ kan tó fi wá dé èèyàn tọ́lọ́run ló tẹ̀lé. Bẹ́ẹ̀yàn bá lè ní ọmọ kéwù fa èmi ò kéwù fa wọn ṣe kéré rí ní gàgà ló bí alẹ́ sí Ọlọ́run ráníyàn mi ọ́ jìyà.
هو خير مما يجمعون.
Bàbá yìí lásìkò yìí Ọlọ́run kúkú ráníyàn mi alẹ́ sí.
Ṣe dà yìí. Ọjọ́ o.
Kéwù ni wọ́n kéyìí, ẹ̀kọ́ ni wọ́n mọ̀ yìí. Lọ́wọ́ ajá dìde fún wọn, ààrẹ tí ọmọ sọ pé báyìí kẹsẹ̀ lè dìde fún wọn, ó gbàgbé àdéhùn tó ní látàkùmù
حياكم الله الكريم.
kàmá tàkùmù lè áàjì lè bá de ìmbá àdá. Ẹ mọ̀ máa ṣe dìde fúnra yín mọ́ o, báwọn àájì mú ṣe máa dìde. Ẹlòmíràn máa gbé ní sùn pé sọ́wọ́ gbàgbé ní ó ṣe lè pé á dìde, á dìde fún yàn. Kéèyàn ó dìde pàdé ẹni tí ń bọ̀ àbẹ́ni ọ̀làpọ̀lẹ́ kú sí mẹ́ta.
حياكم الله.
Àáfàá wa árídùn kọ̀rí ní ìsìn yẹn ẹ̀. Ẹnìkan kò sì lè gbé ẹnu árídùn kọ̀rí ní sẹ́yìn nínú ẹ̀kọ́ ní. O lè pé léyìí ọ̀dà àwọn ò lè yọ gbogbo ẹ̀. Ó ní kìyàmù làwù, kìyàmù àléyìí, wá kìyàmù ìléyìí.
ما شاء الله.
Ìdìde fún yẹn pé mẹ́ta.
Mẹ́ta ni.
Kìyàmù làwù, wà kìyàmù àléyìí, wá kìyàmù ìléyìí. Kìyàmù àléyìí ni ọ̀dà àrámù lò. Kí ni kìyàmù làwù? Kéèyàn máa bọ̀ kí kò àgbẹ̀ rẹ̀ lítakìdí wàlẹ́ ìtọ́ ìlhàkì lè bí hàkì. Kò fún ẹlẹ́tọ̀ọ́ lẹ́tọ̀ọ́ rẹ̀, kó wá dìde fún kò sí nǹkan kan.
Allahu akbar.
Gbogbo àwọn tí wọ́n gbogbo yìí wọ́n tọ́ sí ẹ̀kọ́ kéèyàn máa bọ̀ kó dìde.
ما شاء الله. قيامي والإله إليك حق.
Wàtárìkù lè hàkì máa láyé sàkíyìmù.
وترك الحق ما لا يستقيم.
Alẹ́rọ́jò ló ń làwù ló ń bọ̀ wá akíló.
وهل رجل له لب وأكل
Yàrá kà.
يراك تصي إليه ولو يكون ولا يقوم.
Kìyàmù ọ̀sẹ̀ wọn tó rà rẹ̀ ṣe torí àwọn akẹ́kọ̀ọ́.
قيامي والإله إليك حق.
Wàláhì ilé ìkà àpò kí ni dé fún àbí ìwọ̀ àpò.
وترك الحق تقيم.
Ẹ jòkó.
وترك الحق.
Ọba ní ìdílé fún Professor Adam, Professor Adáwọ̀ndó, àbá wa.
ولإله إليك حق.
Ẹ̀kọ́ ni kìyàmù làwọn èé ṣe ń wo ló ti rí. Ànábì dìde fún Zaidu bùnà Haritha. Zaidu bùnà Haritha kọ́ mọ̀lá wọ́kọ̀ gbálà. Ànábì dìde fún kọ́mọ̀lì Fatima, ọmọ rẹ̀ Fatima ń bọ̀ wá kọ́mọ̀lá wọ́kọ̀ gbálà wọ́n àjìlá sàháfì màkánì.
La ilaha illallah.
Ó dìde fún Fatima tí ń bọ̀, ó sì kíìsì ẹ̀ wá fi jòkó láyè rẹ̀. Bàbá mọ́tìlá òun Fatima ànábì náà kí Fatima òun náà dìde. Ànábì dìde fún Jafar daru Khaybar. Ànábì wá dìde wípé ní sahaba. Ànábì wá ní ìwọ ní dùn lá àdìrí bí ayé hìmá.
Sarra.
Ìwọ ló tẹ̀ dùn mí nú jù ú tó ṣẹlẹ̀ lónìí. Àmì kò dùn mí Jafar. Àmì fati Khaybar. Wọ́n ní kọ́dà ànábì mi pé àmì kò dùn mí Jafar. Àmì fati Khaybar. Nǹkan méjì ń dùn mẹ́mi náà lónìí. Ẹ̀yin tó ń sọ Ọlọ́run. Ànábì ní nǹkan méjì ní àmì kò dùn mí.
بقدوم جعفر.
Àmì fati Khaybar. Nǹkan méjì wá dùn mẹ́mi náà.
La ilaha.
Nǹkan méjì wọ́n ni pé kéèyàn dá ọrùn mọ́jú kó sì débi tí ń lọ bí wọ́n ṣe débẹ̀ yìí. Lẹ́ni ẹni tó takú lójú ọ̀nà tí ò ṣe mọ́. Bàbá wa gáàsì ni ẹwùjọ wọn ti ń lo àyè yìí bọ̀ wá. Ẹ sì ṣe kalẹ̀, ẹ sọ kalẹ̀. Ó lè mọ̀ tó mọ ojú tó ní yìí àfi tó bá rákọ́jú ní jásí kòtò. Àkọ́kọ́ tí ń dùn mẹ́mi ni pé ẹ̀ka ọmọ àlàdé àgbà kàdé. Ẹ̀sìn Ọlọ́run ṣàánú yín, ẹ̀sìn bá a dé bẹ́ẹ̀. Ìdùnnú ẹlẹ́ẹ̀kejì ni pé ha antum da'watu shaykhina. Àdúrà fà wa ni àdúrà àlàdé àgbà. Rujima shaykhuna wa shutima wa turida min baladi. Ìṣòro mú bàbá sẹ́kù olù wọn lọ jòkó sẹ́kọ̀ọ́. Sọ́wọ́ rọrùn bẹ́ẹ̀ láti lẹ̀ náà. Wọ́n oúnjẹ ti wọ́n rí wọ́n jẹ yẹn gan. Kí ni wọ́n wá ń jìyà yìí sí lérí òní yìí náà wá ní pé áá Ọlọ́run sì gbàdúrà bàbá báyìí ló jẹ́ ń fira àmì wébà náà fi ṣe pé àmì kò dúró nìyà.
عن بفتح خيبر.
Ọ̀kan nu àdúpẹ́ bá a bá dìde fún yín àfi ṣe mùjámálà ẹ̀tọ́ sí i. Ṣé èyí wò yàn?
أكرمكم الله الكريم.
Ọkùnrin ẹyọ kan tó wá kù òun ní A and B. Nọ́mbà A rẹ̀ ẹ ti débẹ̀. Ọlá fàgbà, ọlá àlàjì àgbà, ẹ̀ sì ní kúrú ẹ̀mí.
آمين.
Àmọ́ wá dọ̀wọ́ yín alẹ́ kairu. Àbùká máa tọ́lá àzàmọ́.
الخير أبقى وإن طال الزمان به والشر أخبث ما أوعيت من زادي.
Kẹ̀ síjú kẹ̀ wo bí ẹ ti dìde.
الخير أبقى.
Bí ẹ ti dìde ọ̀dọ̀ bàbá ní àlájì àgbà.
الخير أبقى.
Ẹni tó kọ́ ẹnì kọ̀ọ̀kan ní kéwú oore bàbá ni.
الخير أبقى.
Tó bá kàwé lẹ̀ yìí tó fi bí bàbá rà, bàbá ní kọmíṣàn.
الخير أبقى.
Oore ni bàbá san wá àbí wọ́n ṣàbùrú fún wa.
الخير أبقى.
Bàbá ṣe wá lóore, bàbá ṣe wá lóore, kò ṣeé san tán.
الخير أبقى.
Lóore oore ọmọ ṣẹ́kù lọ ní.
وإن طال الزمان به.
Ó ti lè kọ́jú oore ó pẹ́ àmọ́ rántí olóore.
والشر أخبث ما أوعيت من زادي.
Alákọ̀ọ́kọ́ tí mo yanjú ni pé bẹ́ẹ̀ bá pàdé wọn tí ọ̀bá sàpọ́nlé wọn kọ̀ Ẹ̀ bá àjọ kéwú, ọba jù wọ́n lọ. Ẹ̀sìn àfihàn àparò kọ kọjá àbẹ̀wájú eré ebè, eré ebè wọn náà kọ́.
Ó ti fi jù ọ́ lọ náà nù, ọkà jù ọ́ lọ.
Èyí tó wá kẹtù wọn fèrèjì mí ẹ̀yìn àfáà wa. Torí ẹ̀ máa ṣẹ́kù lọ ni. Ẹ máa rántí ilé yìí o. Ọmọ rántí àlàjé àgbà bó bá ṣe pé iṣẹ́ mọ́sẹ́ńjà lọ́ba yọ ọ́ lẹ̀ láàárín àdàbíyà láàárín ànsáró Islam kẹ tẹ́wọ́ gbà kẹ gbé o kí gíga ọmọ bọ́sẹ̀ mi wá o.
والشيء أخبث ما أوعيت من زادي.
Mo dé jòkó yìí sì wá rí i pé wọ́n tó bẹ́ǹtì ní dáadáa kéèyàn máa tó. Wàláhì bàbá wa bá wa lógidi. Wọ́n sì ti sọ fún wa pé ẹ sọ fáwọn ọmọ yẹn pé à ń bọ̀ ká sì máa sán oko kalẹ̀ àwa náà fẹ́ dé. Wọn wà ní má dùn gbà. Bàbá wa dé, bàbá fúnra wọn wá ń fọwọ́ tulẹ̀. Ìdùnyàn nísìnyí pé kéèyàn ó sì ya fọ́tò bàbá jọ́nà ká fi ṣe dọkumẹ́ntìrì lónìí. Níbi tí bàbá ti ń fọwọ́. Gbogbo nǹkan bá ṣẹlẹ̀ tí yín gbogbo kò tẹ́lẹ̀ kẹwàá. Alkhairu ya buka.
الخير أبقى.
Ẹ má gbàgbé, ẹ má gbàgbé ayé ni kálukú ó fi ayé rẹ̀ ṣe dáadáa sí bàbá. Kò sì sí bàbá mọ́, bàbá tó kù rẹ̀.
وإن طال الزمان به.
Abẹ́rẹ́ arábíyù kan pàdé Umar Abdullahi ibn Abbas.
نعم.
Pàkásù sí Nakibu àdìsí ni. Wọ́n wá pàdé arábíyù ní Abdullahi ibn Abbas. Nísìnyí bí nǹkan yín wọ́n gbìn nǹkan fáwọn èèyàn, wọ́n wá gbójú kò lọ́ra rẹ̀. Ó ní a.
يا ابن عباس.
Ibn Abbas, ya aláì.
إن لي عندك يدا.
Aláì ọmọ Abbas, ìnà ní ìdáka yàdà mo lóore tí mo ṣe fún ọ, ṣe wá gbójú kò lára mi.
الله أكبر. قال ابن عباس.
Lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe rí ọwá ọwá. Ibn Abbas ní máa oore wo ló ṣe fún wa?
ما هي؟ رأيتك في الحج الأول.
Ó ní ra'aytuka fil Hajj al-awwal, Hajj tó kọ́kọ́ sí ra'aytuka.
في الحج الأول وأنت في الشمس.
Wa anta fi shamsi, ọwọ́ àwọn òrùn òrùn mú jọ́nà ọ̀ ń sẹ́ẹ̀kùn.
إيه، وظللتك بكسائي.
Wọ́n sàyẹ́ tún kàbí kàsáyé, mo wá bú aṣọ mi, mo wá fi lé ọ lérí kóòrùn ọmọ pọ̀, sẹ̀sẹ̀ jọ́nà fún mi.
الله أكبر. قال ابن عباس: يا غلام.
Bọ́lá Ibn Abbas, ya gulam, ọkọ̀ síjú ọmọ rẹ̀ ní àti alfa dinar
أعطيه ألف دينار وأعطيه كسوة.
fún ní 100,000.
إيه، وأعطيه كسوة.
Wà á ti ikis wọ́tà mú aṣọ kún fún lásọ.
واعتذر على التقصير.
Abdullahi ibn Abbas wà ní dákun mọ́ bínú ìmọ̀ ọmọ ni.
واعتذر إليه على التقصير.
Olóore ayé yìí ní gbogbo ibi tẹ́ wà tẹ́ fi débi tẹ́ dé yìí. Wàláhì ẹnìkan o. Bàbá ti wá nílé. A sì mọ àwọn kan tí wọ́n máa ń yọ̀lẹ̀ wá kí àwọn alájẹ àgbà lálẹ́. Nínú wọn ni Pòfẹ́sọ̀ Ajétúmọ̀bí kótó oyin náà máa gbé wá. Àbí? Ẹ máa dákán wá lálẹ́ wa ànàkùnlà mo ní wá kí yín náà ni. Ẹ̀rì níwọ̀n àlùbáríkà nù ẹ̀ tún rò lọ.
Ẹ̀yin tí jóyin lọ nísìnyí ò tọ̀hún ni. Ilẹ̀ gbé wa. Oyin.
Pòfẹ́sọ̀ Bàbú Dóńkúà làwọn máa gbé wá àti fìlà.
Akẹ́kọ̀ọ́ Àwọn èèyàn tí ń jọ lọ́sìn.
Kálukú ní nǹkan tí máa gbé wá sí ọ. Kálukú ọ̀yọ́ wá lálẹ́ ni ibi tí kálukú ti rìn inú àlùbáríkà wọn. Mo ń fún yín lẹ́sìpọ́nù o.
Wọ́n ti ń gbọ́ bàbá.
Ẹ máa yọlẹ̀ wá lálẹ́ wá kí bàbá. Àwọn onídàájí wà.
La ilaha illallah.
Message A nù.
Inú.
Message B, gbogbo àwa tààjọ́ mọ lẹ́yìn yín, tààjọ́ mọ kéwù yín, àdọ̀wọ̀ yín.
عافاكم المعافي يا شيخنا.
Àdọ̀wọ̀ yín, a máa nídìí yín. Lẹ̀kùn yóò tì tẹ́lẹ̀, ẹ̀rọ òsì ní bí ó tì.
آمين.
A máa nídìí yín, wọ́n ní wọ́n làfà wa ni.
Àwọn wà ń bẹ́ẹ̀.
Kì í wá ṣe pé mo sílẹ̀kùn lẹ̀ kí kálukú náà má mọ̀ wọn rẹ̀. Wọ́n ti ní ká máa lọ̀dọ̀ wọn. Ọwọ́ dọ́fíìsì èèyàn, wọ́n ní o fíìlì fọ́ọ̀mù, ní èmi ní wàá fíìlì fọ́ọ̀mù. Kọ́dà bá kíní kan tá a máa ṣe nǹkan. Kọ́dà bá ní màkánà àléyé tó wá ṣe fún èyí ṣe tó ń ṣe. Wọ́n lọ fíìlì fọ́ọ̀mù báwọn yẹn ṣe ń fíìlì ẹ̀ ní.
Inú ẹ̀dá kan.
Àmọ́ àmọ́ wa kí ló jẹ́ ń wí yìí?
Hayyakumullah.
Mugira bunu Ṣáàbà nínú àwọn umarawu, nínú àwọn ọba ni.
Na'am. كان أحد الأمراء.
Ọ̀pọ̀ rẹ̀ ní Hárìsì yìí, ó wá sọ fún ọmọ ọ̀dọ́ rẹ̀ pé ní látòlè pílẹ̀ alẹ́ yẹ àdàlẹ́ o. Ọ̀gbọ́dọ̀ kẹ́nìkan wọlé tọ̀ mí lè ní. Ìfẹ́ lẹ́nìkan náà ni mo ní bùkátà mo fẹ́ sinmi. Kálukú ń dé ọlọ́ba sùn, eléyìí bá dé wọ́n lọ bá sùn.
فأتى رجل صديق.
Wọ́n àgbàdo ló ń sọ ní ìkùn náà ọ̀rẹ́ rẹ̀ kọ́ bá dé.
Mo fẹ́ rí Mùgírà, mo fẹ́ rí ọba. Ọwọ́ wọ bá sì ní ọmọ wọlé.
فأدخله الحارس.
Ó ní ká lọ. Ọba tẹlẹ̀kùn mọ́ Mùgírà lé sí ọba lérí. Ó ní alam aqul lak.
لا تدخل أحدا اليوم.
Mo ẹbí wọn ní kọ́ mọ́ mú yàn wọ́dọ̀ mi wá. Ó ní bẹ́ẹ̀ ni àwọn èèyàn tí wọ́n ti ìdí wọn wọlé àmọ́ sọ orílẹ̀ yìí.
إنه صديق.
Ìnáwó sọ̀díkì wàsọ yìí. Ọ̀rẹ́ mi ni a ti bẹ̀rẹ̀ láti kékeré.
ولو أياد علي.
Wọ́n wá ní wọ̀ lórí mi, ó ti ṣe dáadáa fún mi.
فخجلت أن أمنعه.
A ojú wa ń tì mí kí n hánà pé nígbà tẹ́mi náà lọ́dọ̀ kọ́mọ̀ lọ́dọ̀ mi lò lónìí.
قال أحسنت.
Mùgírà wá ní àṣàyàn.
أصاب الله بك الخير.
Asọ́ọ̀bà láwùjọ bí kàfẹ́ Ọlọ́run ó ṣe dáadáa fún un.
الله.
Oore téèyàn bá ṣe yìí máa ń ṣẹ̀san. Àwọn ọmọ yín, àwọn àbúrò yín, á máa wá admission á kalẹ̀ fún yín. Ẹlòmíì wọn fi wá dọ̀ yín pé òun fẹ́ ṣe kíní kan ní kóòtù. Àmọ́ àní tí mo lédi onímọ̀ lédi kọ́kọ́ gbogbo lábílòpù wá dọ̀ wọn. Àwọn kan jẹ́ ń bẹ wọn ò ní dáhùn. Ẹ̀rọ wọ́n sí Ọlọ́run.
الخير أبقى وإن طال الزمان به.
Àwọn ọmọdé wọn lọ sórí rẹ̀ dákun mọ́ lọ.
Akú farabalẹ̀.
Dákun mọ́ lọ. Ọlọ́run o, àbí Làbíbù ló kù nísìnyí. Wọ́n lẹ́yìn lẹ́ sọ̀rọ̀ ẹ̀jọ̀kọ́ mo fi dè wọ́n lẹ̀ ẹ sọ̀rọ̀.
Wọ́n ní ẹ jókòó.
Mọ́gárì ni wọ́n lọ kí ẹ̀jọ̀kọ́. Ẹ̀jọ̀kọ́ ẹ̀hẹ́n.
A lọ ní sí pẹ̀lú gbọ́lọ̀.
Ọlọ́run ẹ bá ní àmín.
آمين يا ربي.
Ẹ̀yin abiyamọ ẹ bá wọ̀ wọ́n. Ẹ dákun ẹ gbọ́. Níjọ́ wọ́n ṣe wàhálà àti dókè wàhálà tí wọ́n ṣe òtó yìí tí wọ́n ṣe nísìnyí. Nígbà yẹn fi mẹ̀ntẹ́ẹ̀nì òkè ó ju kéèyàn lókè lọ. Àti rápálá gun òkè ọlágbára àmọ́ àti jábọ́ kò nira. Ọlọ́run ò ní jẹ́ jábọ́.
آمين.
Ọlọ́run ò ní jẹ́ ṣubú.
آمين يا ربي.
Àdúrà la fẹ́ ṣe báyìí.
إن شاء الله.
A sì ní àdéhìí àtà present. Àmọ́ Professor Lukman láti Kwasu wọ́n ní àwọn àdúrà tí jẹ̀mọ́ ó ṣe fáwọn 30,000 naira.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni Professor wa aláwọ̀ Muhammad Túndé àwọn náà ní 30,000 naira. Owó àdúrà ni ara wa sì kúkú ní ọ̀yà.
Bismillah.
Ọ̀yà.
Kan náà ni wá.
Lẹ́nu ìhú ẹ̀yọ̀ wọ́n sí Ọlọ́run.
دعاءكم بالصدقة.
Nabibul Fasli Professor Abubakar àfọwọ́ àlẹ́àgà 50,000 naira.
Allahu akbar.
Tó ọ̀yà.
Bismillah. جنحوا دعاءكم بالصدقة.
Bisọ́dàkà.
نعم.
My Lord Justice Nureni Kuranga. Ẹ̀gbọ́n ọmọ bàbá wọn lérí ọmọ kẹ́wọ́ dàkún náà lọ kò ní burú fún wọn náà.
آمين.
Ọ̀rọ̀ náà sì ní dàrú.
آمين يا ربي.
Bàbá Olúwa àti àgbáyé ṣe wínú ni. Bàbá wa Mọ̀lánà Justice Nureni Kuranga. Lẹ́dàbàtà olórí ọmọ kéwú bàbá wa olórí ọmọ kéwú ọmọ wọn wọ́n wà ní UK báyìí. Afẹ́sẹ̀rú ìjòkó yìí náà fún. Àwọn náà ní pẹ̀lú ògbó Ọlọ́run ètò ọkàn wa látọ̀dọ̀ ọ̀rọ̀ ni wọ́n ń sọ lọ́wọ́ yìí.
إن شاء الله.
Bàbá wa Professor Lukman 30,000.
الحمد لله.
Bàbá wa Professor Abubakar 50,000.
الحمد لله.
Bàbá wa Professor Adam 20,000 naira.
Allahu akbar.
Bàbá wa Professor Jawondo.
Ẹgbà.
Bàbá wa Professor Adam 20,000. Bàbá wa Professor Jawondo 5,000. 30,000. Professor Adam ti tún di 30,000. Professor Jawondo 5,000. Honourable Justice Nureni Kuranga ọmọ bàbá wa Alikali 50,000 naira láti UK.
Allahu akbar.
Àyọ̀kọ́ sí Ọlọ́run. My Lord méjèèjì. My Lord Justice Sharafuddin Hanafi Geye Al-Adabi 25,000 naira.
Allahu akbar.
My Lord Justice Abdulrahim Sani Al-Adabi 25,000 naira.
Allahu akbar.
Ìrètí àáfàá wa Dr. Musa Mission Ansar Islami Youth Wing. Ẹ má bínú o. Àjọkùnrin Ansar Islami Youth Wing. Ọ̀ya àwọn ò ní dìde àṣàdúà àṣàdúà Ọlọ́run ibi ẹdí ẹ̀ ní débẹ̀ takú.
Àmín ya Rabbi.
Ọ̀ya ṣe ẹ.
Náà àti sọ.
Àáfàá wa lọ́yà aláṣẹ barista aláṣẹ 2,000 naira. Ẹ̀yẹ elétò ẹ̀sùn mọ́ mi o. Alájẹ ẹlẹ́wọ̀ ẹ̀kú mo ti kó bá alájẹ ẹlẹ́wọ̀ ẹ̀kú.
Alhaji Wasadullah Usman Ogundoko, ₦2,000. My Lord Justice Alhaji Àgbà, wọ́n ní àfi ṣàdúrà fún gbogbo wọn ₦2,000. Wọ́n ní sọ Kaduna, wọ́n ní Jẹ̀lẹ́ndù.
وهكذا حسين حياكم الله.
Ẹ ti ráwọn dọ́kítọ̀ wa. Last born, last born Alhaji Àgbà, ₦500. Alhaji Sayi, wọ́n ní ti àwọn pọ̀fẹ́sọ̀ wa, àwọn méjèèjì. Àwọn Ibrahim Sayi, pọ̀fẹ́sọ̀, wọ́n náà fún èsì dọ́kítọ̀.
Mufti.
Jàmá ẹ̀ tẹ́wọ́ báyìí, bàbá wa Alhaji Àgbà ni wọ́n ṣàdúrà. Ẹ wá pé ká tó lọ ilé ìwọ náà dàníyàn sí àwọn táwọn ní bẹ́ẹ̀ yòókù yìí tó pọ̀. Àwọn ni wọ́n ẹ̀rọ Ọlọ́run kan òṣìṣẹ́ wọn láti sàṣàlámù ni ara wọn ni àwọn ọ̀gbádùn. Àwọn àyà bíi mẹ́ta kan ní wọ́n bá bàbá àlàáfíà àwọn ò ṣe déédéé. Gbogbo wọn sì ń retí àwọn Ọlọ́run. Báwọn bàbá bá ti bẹ̀rẹ̀ àdúrà nípa olùkọ́ wọn. Owó àdúrà ni, owó àdúrà ni, kọ́mọ̀ làbò bàbá bẹ́ẹ̀. Dr. Sani Abdulaziz, ẹ̀ẹ́dọ́gba ní Bisimilahi Rahman Rahim. Ẹ̀rù Ọlọ́run kan ò sí nílẹ̀ yìí, ọwọ́ àjòkó Àlàjì Àgbà, mẹ́ta burú ó ṣẹ̀rù Ọlọ́run náà. Ọlọ́run ní àbùkátà rẹ̀, mọ́kájú àánú rẹ̀ kó lára ẹ̀. Bisimilahi kul huwallah, gbogbo ayé bá ké.
يولد ولم يكن له كفوا أحد.
Àmín. Alọ́wọ́jọ àwọn bàbá fún àwọn.
Wọ́n ní àwọn gbàgbé wá sí ọjà lọ́la o, ọ̀la Sátidé wá sí bẹ́ẹ̀, insha Allah.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Àmín.
A dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo àwọn professors, àwọn doctors wa, àtàwọn adájọ́ tọ́lọ̀
Allahu akbar.
Tọ́lọ̀ ń fàyè gbà.
Allah.
Oore tọ́lọ̀ ń ṣe fún wọn, wọn ò mọ iye ẹ̀. Tóbi ṣe iye ẹ̀. Mo fẹ́ ní ológbó gbogbo àwa jàmáà tá a wà níbí. Ìgbà tí àwọn bàbá tí wọ́n ń palẹ̀ mọ́, wọ́n pe gbogbo àwa tí a jẹ́ ọkùnrin nínú ọmọ wọn, wọ́n pè wọ́n wá ń sọ fún wa wípé oore tí Ọlọ́run ṣe fún àwọn, àwọn dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Wọ́n ní ọpẹ́ tí àwọn ń dú, àwọn ò fi ṣe ìgbéraga.
Alhamdulillah.
Àwọn tẹ̀lé Alukur'ani ni. Wọ́n nítorí wípé Ọlọ́run ló sọ wípé fa amma bi ni'mati rabbika fa haddith.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما بنعمة ربك فحدث.
Nítorí náà, àwọn nǹkan kan ń bẹ tí Ọlọ́run ò ṣe fún àwọn ànábì Ọlọ́run kan. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí lágbọ̀ọ́yé dáadáa o.
Insha Allah.
Tọ́lọ́run ṣe fún àwọn. Ó tọ́pẹ́.
Alhamdulillah.
Ó ju ọpẹ́ lọ.
Alhamdulillah.
Wọ́n ní àwọn ò sọ Ọlọ́run lọ o. Ṣùgbọ́n inú oore tọ́lọ́run ṣe fáwọn tí ò ṣe fáwọn kan ló pọ̀. Wọ́n ní kò wá sí ní tí mo lè ṣe fún Ọlọ́run tó tayọ kí á dúpẹ́. Ọjọ́ ti lọ, àsìkò ti kọjá. Wọ́n kódà bá ṣe pé mọ́kànlá mọ́kànlá náà ni ọpẹ́ tá a dú fọ́lọ́run. Ẹ̀san rẹ̀ Àdìpèlé rẹ̀ Ọlọ́run kó ṣe fún wa.
آمين.
Níjọ́ náà lọ́hùn-ún, wọ́n ní kí gbogbo wa ká mú tẹ̀sùbá wa. Wọ́n ní ká ṣe AlhamduliLlahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin. 66 ní gbogbo wa ṣe, wa fi Fatiha ní. Àmọ́ bí àsìkò ti ṣe rí, gbogbo àwa tí Ọlọ́run ọba ní kí a máa kó jáde àti àwa jàmáà tá à ń fẹ́ kó ṣe àwọn tiwa náà bẹ́ẹ̀, àtàwọn tí à ń wá kọ́lọ́run ó ṣe ti àwa náà bẹ́ẹ̀, kọ́lọ́run ó dákun kó ṣe àánú gbogbo wa.
آمين.
Bá a ti ṣe péjọ yìí, ẹ jẹ́ ká ṣe AlhamduliLlahi rabbil alamin arrahman rahim maliki yawmiddin. Oore tí ń bẹ ń bẹ, Ọlọ́run dákun má ṣàṣe fún wa.
آمين.
Wá wo ọlá wípé a mọ oore tó ṣe gẹ́gẹ́ bí àdéhùn rẹ tó ṣe pé la in shakartum la azidannakum. Ọpẹ́ tí à ń lù yìí, à ń tún fi ń jìrẹ́ bẹ́ẹ̀ kọ́lọ́run ó ṣàlékún oore náà fún wa ni. Ọlọ́run ò ní jẹ́ kó pin lórí yín o. Kò ní pin lórí àwọn ọmọ yín.
آمين. آمين.
Kò ní pin lórí àrọ́mọdọ́mọ yín.
آمين.
Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo tí à ń bá ń fẹ́, Ọlọ́run má ṣàjẹ́ kọ́wọ́ owó máa tó.
آمين.
Bismillahir Rahmanir
الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
Wọ́n ní Ọlọ́run ṣe àlékún oore fún wa. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n wà nílé ẹ̀kọ́ gíga, dákun bá wa gbé wọn ga.
آمين.
Ní tí a fi ọkàn sí lóore, èyí tá a fọkàn sí lóore, Ọlọ́run má ṣe fún wa.
آمين.
Gbogbo àgbọ́kànlé wa, Ọlọ́run ò ní jó já sùn.
آمين.
Kó wọlá ìjẹ́ kan ọlá.
آمين.
Kó wọlá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Kó wọlá ìgbà tí àwọn bàbá bàbá àfá wọn tí wọ́n fi kú, kó kò mọ́ wa la.
الله. آمين.
Kó dákun kó gbàdúrà tiwa náà.
آمين.
Ọba aláàánú jùlọ kó ṣàánú wa.
آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
آمين. آمين.
آمين. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àmín. Lábẹ́ subahana ọ̀dà bẹ́ẹ̀ pé ìyá yìí ní àpò bàbá ní àpò bàbá owó tí wọ́n mú àwọn owó àdúrà tí bàbá ṣe pòfẹ́sọ̀ wa jáwò. Bẹ́ẹ̀ni, khairul hadiyya òun náà lal Qur'an a máa fi lé gbogbo àwọn tí.
Ọlọ́run dá lọ́lá lónìí lọ́wọ́ ọ̀dọ̀ bàbá wa Àlájì Àgbà, ọ̀dọ̀ bàbá wa Àlájì Àgbà ni wọ́n sì ti wá gbà á, wọ́n ti wá gbà á. Bàbá wa Professor Shehu Lukman, ẹ máa bọ̀ níwájú àwọn bàbá. Ẹ̀dìdẹ̀ nàró dákun ọkùnrin tó yà á yìí o.
Photographer.
Inna hadha kana lakum jazaa. Bàbá wa Professor Abubakar Imam Aliaga tó ọ̀dà yọ kàn wọ́n. Bàbá wa Professor Jawondo. Bàbá wa Professor Jawondo. Ibrahim Jawondo. Alukuraanu wọn ti wà lọ́dọ̀ àwọn bàbá wa Alhaji Àgbà, wọ́n gbà báyìí. Inna hadha kana lakum jazaa wa kana sa'yukum mashkura. Jama kani Allahu akbar. Bàbá wa Professor Káyọ̀dé Adam. Bàbá wa Professor Káyọ̀dé Adam. Allahu Faculty of Law. Allahu akbar. Dákun yà dáadáa o. Inna hadha kana lakum jazaa wa kana sa'yukum mashkura.
Iná yẹn affect wa.
Bàbá wa Professor Muhammad Túndé Yakub Aláwọ̀, ẹ wàá gbà fún wa. Bàbá Professor Lukman wàá gbà fún wa. Bàbá wa Professor Muhammad Túndé Aláwọ̀. Inna hadha kana lakum jazaa wa kana sa'yukum mashkura. My Lord Justice Sharafuddin Hanafi Gere. My Lord Justice Sharafuddin Hanafi Gere. Allahu Akbar. Inna hadha kana lakum jazaa wa kana sa'yukum mashkura. Ila al-amam insha Allah. My Lord Justice Abdurrahim Ahmad Said. My Lord Justice Abdurrahim Ahmad Said. Allahu Akbar. إن هذا كان لكم جزاء وكان سعيكم مشكورا. Ẹnì kò lè sọ wá ọpọlọ Ọlọ́run níjọpọlọ náà kú. Àmín. Bàbá wa Dr. Musa Siddiq Alfulani. Musa Siddiq Abdullahi Alfulani. Allahu Akbar.
Ẹ bọ́ síbẹ̀, ẹ bọ́ sọ̀hún, ẹ bọ́ sọ̀hún.
Bàbá wa Dr. Musa Siddiq Abdullahi Alfulani. Musa na wa Ansar Islam. Allahu Akbar. Inna hadha kana lakum jazaa wa kana sa'yukum mashkura. Bàbá ní barakallahu fikum. Thani Abdulaziz. Bàbá Dr. Muhammad Thani Abdulaziz. Masha Allah. Ẹ dìde dọ́kọ̀. Ẹ dìde nàró. Allahu Akbar. Inna hadha kana lakum jazaan wa kana sa'yukum mashkura. Wọ́n ti dín kínní yìí. Ya satir.
Dr. Muhammad Musa Muhammad Rabi.
Bàbá wa Dr. Muhammad Musa Rabi Hafizu Madasi.
Rabi.
Madasi. Wọ́n lé di Musabaka Quran ní gbogbo ní Kwara State. Wọ́n gbàgbọ́ ẹ̀ wá. Dr. Musa Muhammad Rabi. Wọ́n ti lọ. Wọ́n gbà lọ.
Dr. Yusuf Imam.
Bàbá wa Dr. Yusuf Al-Imam Al-Ajara alladhi ajara Allah fasara ajara.
Musa Muhammad Rabi. Ó pé, ó pé, ó pé.
Ṣé ẹ ti wà ń bì? Àwọn ènìyàn ti wà ń bì.
Àdúgbò tí Dr. Rabi ni wọ́n gbà yìí má dà sí wa. Allahu Akbar. Barakallahu fi ẹ̀dìdẹ ẹ̀dìdẹ bàbá ni ẹ̀dìdẹ. Dr. Yusuf Imam Ajara. Ọwọ́ kú àfáwa Asheikh Safiyullah, Asheikh Safiyullah Abdul Wahab Sowonu Zakaria, Asheikh Safiyullah Abdul Wahab Al-Azhari Al-Adabi. Barakallahu fikum. Ọlọ́wọ́ ṣe o ما في توقف من سلام وإلى الأمام إلى الأمام.
Beginning of the beginning lọ́wọ́ ṣẹlẹ̀ yìí. Àáfàá wa àgbà Dhikrullahi Isa Hussein Al-Azhari. Àáfàá wa àgbà Sheikh Dhikrullah Isa Hussein. Allahu Akbar.
Alhamdulillah.
ما في توقف من سلام وإلى الأمام إلى الأمام.
Wọ́n ti gbà, wọ́n ti gbà, wọ́n ti gbà.
Bàbá wa lè àgà.
Àfáà wa Akájé.
Àfáà wa Akájé, ẹ máa bọ̀ wá gba ti bàbá wa Professor Ali Àgà. Ẹ ti yàtọ̀ àfáà wa Dhikrullah. Tó barakallahu fina jami'a. Bàbá ń gbé ti àfáà wa Ali Àgà fún àfáà wa Akájé. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Inna hadha kana lakum jaza'an wa kana sa'yukum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀sìn mọ́lá láti bá dápọ̀ nípa tí wà lójúmọ́ wọn.
Orúkọ tèmi ni Abdulrafi Muhammad Alhawa Sufi.
Ẹ̀sùn malam, ẹ jẹ́ bá ṣàlàyé tí wọ́n ṣe ní ọjọ́ tòní táwọn èèyàn ti pé sí àyè lónìí.
Naam, alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala asrafil mursalin sayyidina Muhammad ibn Abdullah. Ọpẹ́ ni fún Ọlọ́run. Gbogbo àwọn ìrídìí ilé-kéwú bàbá Sheikh Kamaluddin Al-Adabi, wọ́n compensate wọn pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe nínú ẹ̀kọ́ wọn látìgbà tí wọ́n ti jáde ní ilé kéwú títí di ìgbà tí wọ́n wà lọ léèwé. So tí wọ́n tún wá gbé èyí tó gba professor, èyí tó gba doctor, èyí tó gba àwọn èyí tó wà ní Cairo tí wọ́n ṣe dáadáa, gbogbo wọn náà compensate. Wọ́n dẹ̀ pé àwọn èèyàn láti wá dúpẹ́ pẹ̀lú wọn.
Ẹ ṣeun, ẹ ṣeun malam, afẹ́kẹ́ bẹ́ẹ̀ adúgbò Ọlọ́run tó ní kí ọjọ́ òní kó yẹ wá tí ò fi ìdíwọ́ aburú tó fi kún fún wa.
Gẹ́gẹ́ bí mo ti sọ, ìjókòó ọpẹ́ ni, and then ìjókòó tó mú tó ṣe àpọ́nlé púpọ̀ fún gbogbo àwa àlùmọ́ Ànábì Muhammad ni. Sa ọpẹ́ ó pọ̀ púpọ̀, a dúpẹ́ fọ́lọ́run fún àṣeyọrí tí Ọlọ́run ti ń ṣe fún gbogbo àwa àdàbí alápapọ̀ àti yìí tí ó tún máa ṣe àti àwọn tó wá látọ̀nà tó jìn bí àwa náà. Ọlọ́run mọ́sà bá wa dúpẹ́ fẹ́ni kọ̀ọ̀kan. Alibarikola anabi lọ́dọ̀.
Ẹ ṣeun malam, gẹ́gẹ́ bí àwa náà ti mọ̀ tá a sì gbọ́ pé afa pọ̀ ńlọrọrin.
Mashallah.
Bọ̀ ó ṣe lẹ́mọ̀ pé bóun ìjàmbá yìí ṣe yàtọ̀ nínú ọmọ kéwú nínú ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ àfáà ní lẹ́yìn léyìí táwa náà gbọ́n yọ àbẹ́yìí tá a gbọ́ tàn wọn. Kí ni àbá yìí ṣe fọ́lọ́ tí Ọlọ́run fi sọ wọn báyìí?
Allahu Akbar. Ìbéèrè tí ẹ béèrè, ìbéèrè tí ó dá púpọ̀ ni. Ó ṣeni lè mọ̀ pé béèrè tí ò rújú ni. Àlùbáríkà pọ̀ látara àwọn àfáà, àlùbáríkà sì pọ̀ nílọrin káàkiri. Àmọ́ tí bàbá wa Sheikh Kamaldeen is a special one tó túmọ̀ sí pé ní irú ẹ̀ ò wọ́pọ̀ kódà fáabàdà títí dé Cairo. Gbogbo àwọn àfiwé wọn ní Nàìjíríà yìí kò sí àfiwé wọn, kò sáfiwé wọn, wàláhì láàbìn. Mi ní lè sọ púpọ̀, mi sì ní lè analyze jù báyìí lọ torí àsìkò.
Ẹ ṣeun gẹ́gẹ́ malam, ká tó máa lọ bá dákọ̀ ilé ẹ̀kan sísà.
Orúkọ tèmi Muhammad Abdulrafi Muhammad Awal Sufi.
Abẹ́lẹ́ pé Ọlọ́run járe wípé ọlá nígbà mọ́ ọlá subhana rabbika.
Rabbil izzati amma yasifun wa salamun alal mursalin, AlhamduliLlahi rabbil alamin.
Sallu alaihi
Sallallahu alaihi wasallam.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, fún àǹfààní àwọn tí wọ́n ń wò yín ní ojú amóhùnmáwòrán wa tí wọ́n mẹ́ni tó dúró, ẹ dákun bá wa dárúkọ yín fún wọn.
Orúkọ mi ni Musa Abdullah Alfulani, ní Alfulani lọ́pọ̀lọpọ̀ mọ̀ tí wọ́n máa ń pè.
Ẹ ṣeun gan bàbá wa. Ẹ dákun, kí ni nǹkan tí ó gbé wa wá sí ibí báyìí ní ọjọ́ tèmi? Ǹjẹ́ a lè mọ̀ látọ̀dọ̀ yín?
Kò sí ní tó ṣe pàtàkì púpọ̀ ńbẹ̀ ju pé ìrìn àjò nínú ẹ̀kọ́ tí Ọlọ́run ní kí àánú rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀ ó wà pẹ̀lú àwa kan Kan lákòókò kan nínú àwọn ọmọ kéwu bàbá wa Alhaji Àgbà tí a bá dé ìpele lóríṣiríṣiríṣi tí Ọlọ́run kádàrá kí n bá dé ìpele tó pin nínú ibi téèyàn máa ń bá ẹ̀kọ́ dé, téèyàn máa ń wá ẹ̀kọ́ dé, tọ́lọ́run ní kí n bá débẹ̀, òun náà ni ìbá ẹ̀kọ́ dé ààyè téèyàn ti máa ń gba oyè dòkítù. Òun ni gbogbo ẹgbẹ́ Ansar Islam táwọn Alhaji Àgbà dálẹ̀ àti gbogbo tí ń jẹ́ àwọn ọmọ kéwu Alhaji Àgbà, gbogbo ilé kéwu tí ń jẹ́ ilé kéwu Àdàbíyà ni wọ́n wá pè kí gbogbo àwọn tí Ọlọ́run ní kí wọ́n bá ẹ̀kọ́ débi tó lápẹẹrẹ, àwọn fẹ́ ṣàyẹ́sí wọn, àwọn sì fẹ́ dúpẹ́ fún Ọlọ́run látara wọn.
Ẹ̀sùn àfa wa ní èyí tí a mọ̀ tá a sì gbọ́ wípé àfa pọ̀ ń lọrin bọ̀, ṣé ìfaragbolẹ̀ fún àfa wọn ni ti àbá fi rí báyìí nàbí fi rí bò ta?
Ah, ìbéèrè tẹ béèrè, ìbéèrè tí ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀ ni, ní tìtorí pé bíbí àti dídá àti ìró Ọlọ́run lórí àwọn Alhaji Àgbà ó ṣiṣẹ́ lára wọn. Ntọ́lọ́run fẹ́ kí wọ́n wá ṣe láyé ni wọ́n wá ṣe, ṣùgbọ́n gbogbo ntọ́lọ́run bá kádàrá pé yóò ṣe ní ayé, àfi kéèyàn ó rẹ́ni rí bí, kéèyàn ó sì rí ẹni rí tí ó tọ́. Ọlọ́run kádàrá pé àwọn Alhaji Àgbà rẹ̀ ní rí bí wọn, wọ́n sì rí ẹni rí tọ́ wọn. Ìrí ẹni rí bí àti tọ́ wọn ló jẹ́ kálùbáríkà àti oore wọn ló jẹ́ ọ̀pọ̀ tó bó ṣe pọ̀ tó yìí. Léyìí tí èyí tá à ń sì rí tá a pè lóore yìí ò tí ì tó kínkínní nínú ẹgbẹ̀rún nínú ẹgbẹ̀rún oore tí Ọlọ́run bá ṣe fún wọn.
Ẹ̀sùn mọ́lọ́run ká tó mọ́ lọ, gẹ́gẹ́ bí àwa ṣe mọ̀ ẹ́ sí ládùúgbò pé ẹni jẹ́jẹ́ ni yín. Bọ̀ kí ni mọ̀ tẹ́ fẹ́ fún àwọn ọmọ tí wọ́n ń bọ̀ lẹ́yìn táwọn náà fẹ́ mọ̀ kéwú àbí tí wọ́n ti ń kéwú, pé bá a ṣe mọ̀ tá a bá wo ìjọ láfa láfa lónìí, bí ayé ṣe ń lọ kò dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹnì kó ní èmi ni he, èmi ni bí. Kí ni mọ̀ tẹ́ fẹ́ fún àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn ní ṣókí sà?
Èyí tó jẹ́ ṣókí lórí rẹ̀ ni pé kéwú tí à ń ké, kéwú kan náà ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń kéwú lénìí, ibi tá ọ̀dọ̀ ẹni tá a ti ń kéwú là ń wò, àwọ̀ ọba tó ní ká ké kéwú nì láti lè fi jọ́sìn fún un. Ìmọ̀ràn tí mo fẹ́ fún wọn ni pé àyè tí kálukú bá àti ké ti tiẹ̀, ká má ríra wa pé èmi aṣọ kan mọ̀ wọ̀ ọ̀dọ̀ àfáà báyìí ni mo ti wọ̀. Sùúrù àti iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run gbé lé wa lọ́wọ́, òun ni ká wò, ká sì láfaradà, ká wá mọ̀ pé iṣẹ́ Ọlọ́run ni tá a gba ẹ̀san rẹ̀ níhìn ayé àti lọ́run alkiyama, torí pé kéwú yàtọ̀ sí gbogbo iṣẹ́ téèyàn máa kọ́, ó yàtọ̀ sí gbogbo ẹ̀kọ́ téèyàn máa ń kọ́ nínú ẹ̀kọ́ ti inú ayé. Ẹ̀kọ́ nípa Ọlọ́run ni gbogbo ẹni tó bá sì kéwú, òun ni ó tún ayé ṣe. Kí Ọlọ́run kó kà wá kúnnú ẹni tí yóò tún ayé ṣe. Ká ṣe sùúrù, ká láfaradà, ká gbà pé ntọ́lọ́run bá ní ó jẹ́ tiwa yóò jẹ́ tiwa, gbogbo ntọ́lọ́run bá kádàrá fún ẹ̀dá yóò jẹ́ ti tiẹ̀.
Ẹ̀sùn mọ́lọ́run wa abẹ́rẹ́ fún yín pé Ọlọ́run ò ní fi ẹ̀mí kúrú, kò ní fi dá yín lẹ́jọ́.
Allahumma amin.
Àlùbáríkà náà Muhammad. Ká tó mọ́ lọ, ẹ bá dákọ̀ nílẹ̀ kan sísà.
Orúkọ mi ni Dr. Musa Abdullahi Alfulani.
Ọlá subhanahu wa ta'ala.
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
Tó bá sì díẹ̀ máa flash ẹ̀ tó máa wà lórí tó dùn.